Nípa àwọn interim yẹn tẹ́ ẹ yàn, ṣé ẹ̀yin nìkan lẹ yàn wọ́n? Torí ọ̀tọ̀ lógun interim, ó lọ yàn interim without bàbá Akíntóyè, without olóyè. Ṣé ẹ̀yin nìkan lẹ yan àwọn interim yẹn, àbí òkè olórí kan ni olórí kan, olórí ọ̀dọ́ wà ń bẹ, àbí olórí àgbà? Gbogbo alátìmẹ́ni tó ń jó lórí àgbà, bàbá professor lólórí àgbà, olórí ọ̀dọ́ olóyè Sunday Igboho ni. Ṣé ìkan nínú wọn mọ̀ sí, àbí ẹ̀yin nìkan lẹ dá yan interim? Ìkọ́ṣọ̀ tẹ̀mí fẹ́ tí mo ní láti béèrè náà nìyẹn, torí èmi sì ń keep point ni ó tó di pé gbogbo wa máa ṣe kí ni.
Ẹ ṣe, ẹ ṣe mà. Ẹ ṣe mà.
Wa ń bí.
Ẹ ṣe mà. Ṣe rí ọ̀rọ̀ interim yẹn, tí èyàn ò bá ṣe declaration, tí èyàn ò bá ní structure, ẹ lè ṣe declaration o. Tẹ́ ẹ bá ní àwọn tó máa ṣaṣojú, ẹ lè ṣe declaration. Ìgbà tí mo dẹ̀ sọ fún aṣojú àkọ́kọ́, orúkọ dà, ẹ fún wa lórúkọ, ẹ fún wa ní structure, ẹ ṣe léyìí, ẹ ṣe yẹn, ọjọ́ ó dọ̀sẹ̀, ọ̀sẹ̀ ó dòṣù, oṣù ó dòṣù, àwọn wò pé ẹ́ declaration yìí ò fẹ́ ṣeé ṣe o. Ìgbà tó yá, mo tún yí sórí olórí kejì pé báwo la ṣe lè rí orúkọ, ṣé ká tún fi lọ àwọn báyìí, ṣé ká fi lọ̀ wọ́n, ẹ̀yin náà ẹ pè wọ́n, ẹ fi lọ̀ wọ́n, bóyá àtúnrò orúkọ ń bẹ̀, ẹ jẹ́ àtúnjọ wá orúkọ yìí. Kò ṣeé ṣe o, kò sọ́nà o. Ah, mo dẹ̀ ń béèrè, ah, mo wá ń wò pé tí ò bá dẹ̀ sí, ẹ lè ṣe declaration. Ìyẹn ló wá jẹ́ kí n wá take decision nítorí ọmọ Yorùbá wípé ó dà, Ọlọ́run fún mi ní ìmọ̀ yẹn, Ọlọ́run dẹ̀ fún mi ní òye yẹn, kì í ṣe ìgbéraga. Ìyẹn ló wá jẹ́ kí n wá béèrè lọ́lọ́run, mo tún wá rí ìmọ̀ kún ìmọ̀. Bọ́lá ṣe wá ní kí n ṣe ni pé ẹni tó bá máa dúró fún health, a lọ sí iléeṣẹ́ health. Ẹni tó bá máa dúró fún finance, a lọ sí iléeṣẹ́ finance. Ẹni tó bá máa dúró fún ilé, a lọ sí iléeṣẹ́ kọ̀ọ̀kan. Ní mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ̀ orúkọ wọn. Iléeṣẹ́ láti ṣẹ̀ṣẹ̀ wá ń wádìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta ló wà ní ipò yìí o? Ẹ jọ̀ọ́, ta ló jókòó sága yìí o? Ẹ jọ̀ọ́, ta leléyìí o? Láṣẹ̀ṣẹ̀ rí àwọn tó máa ṣe, àwọn náà máa ṣẹ̀ṣẹ̀ ṣe ìtẹ́rìmù. A mọ̀ wọ́n rí o, wọn mọ̀ wá rí o, wọn mọ̀ wá rí, wọn àmọ̀ wọ́n rí. Wọn á kó òkè à ṣé bí fìdí hẹ́ ni, oṣù kan, oṣù 2, oṣù 3, báyìí báyìí wọ́n ti lọ. So ẹ̀hẹ́n, kán wá bá wa ṣe amójúfọmọ, amójútó fọmọ bí wọ́n aṣojú, ẹ̀hẹ́n, aṣojú fọmọ Yorùbá náà, iléeṣẹ́ wọn ni. So kò sí wàhálà. Àmọ́ wọn rí, wọn mọ̀ mí rí, mi mọ̀ wọn rí. Àwọn gan wọn ò ní, wọn ò tiẹ̀ ní idea, wọn ò ní idea rárá rárá. Gbọ̀ngbà tí ò sí, kí la ṣe? A padà láti máa lọ sáwọn iléeṣẹ́ yẹn náà ni. Bó ṣe jẹ́ nìyẹn, bọ́lọ̀ ń ṣe yàn wọ́n nìyẹn. Àwọn tọ́lọ̀ ń yàn sí ìtẹ́rìn nìyẹn. Tá a dẹ̀ ti mọ̀ pé àwọn tó ká ojú iṣẹ́ yẹn ni, iṣẹ́ tó ń ṣe ni, iṣẹ́ tó mọ̀ ni, kì í ṣe pé wọ́n fi gbá kan bọ̀ kan náà ẹ̀, iṣẹ́ tó ti ń ṣe fáìmọ̀ ọdún ni. Ọ̀dọ́ dẹ̀ ni wọ́n, torí ó wà nùkan tí bá ti tá bá ti dá ilé ẹ̀ àfẹ́ àgbàlagbà, a nífẹ̀ẹ́ yín, a dẹ̀ respect yín, ẹ sinmi díẹ̀, ọ̀dọ́ afẹ́, ọ̀dọ́ yọjú, ọ̀dọ́ yọjú, ọ̀dọ́ yọjú. Bọ́lọ̀ ṣe ṣe nìyẹn o, bọ́lọ̀ ṣe ṣe nìyẹn. Gbogbo wọn dẹ̀, ìgbà tó dẹ̀ jẹ́ pé jẹ́jẹ́ wọn náà jókòó tá a lọ bá wọn, so òfin ò lè má wọn wípé wọn gbọ́dọ̀ ṣe, wọn gbọ́dọ̀ contest, wọn gbọ́dọ̀ gbé àpótí ìbò mọ́. No, tó bá wọn, wọn lè gbé àpótí ìbò nílẹ̀ Yorùbá, ìbò, they can contest nílẹ̀ Yorùbá. Èèyàn tó máa ṣe olórí yẹn nìkan, òun ni ò ní gbé àpótí ìbò mọ́ láíláí. Kì í ṣe inú ilẹ̀ Yorùbá, ó lè lọ́ọ́ lu òyìnbó àbí kó lọ́ọ́ lu mí o, but nílẹ̀ Yorùbá, láíláí, òun nìkan ẹyọkan yẹn ni.
Bọ̀ gbogbo àwọn tó kù, torí pé kápẹ́ wọ́n àyàn wọn níyàn gidi gangan ni, a lè sọ pé kí àwọn náà gbé àpótí ìbò bá àwọn ẹni lẹ́ni tó jẹ́ pé wọ́n jókòó láàyè wọn jẹ́jẹ́ ni a lọ bá wọn ní. So wọ́n lè gbé àpótí ìbò tó bá wọn lọ́jọ́ iwájú. Àwọn náà dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ táwọn kúkú ń ṣe, àwọn òkú ò nídìí iṣẹ́ yẹn. So táwọn bá ń ṣe tóṣù kan pé oṣù 2 wọ́n ní bye bye, àwọn náà dẹ̀ ní bye bye, á dẹ̀ máa báṣẹ wọn lọ. Bó ṣe wà nìyẹn o. So practically, ẹ lè ní bóyá èmi ni mo yan àwọn tó wà ní interim. Mi ò mọ̀ wọn o, èmi kọ́ ni mo yàn wọ́n, náà ló yàn wọ́n o. Kápá àwọn ẹni tí mo mọ̀ ń sìn, màálèmi ni mo yàn wọ́n. Òfin dẹ̀ wà. Pẹ̀mọ̀ pé tá a bá sọ constitution, ó wà, òfin wà tó bá àgbáyé mu, ìyẹn ọ̀tọ̀. Òfin yẹn náà ló de Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló dé lọ́wọ́ lẹ́sẹ̀ lórí ẹ̀tọ́ àwa ọmọ Yorùbá. So tó bá lóun fẹ́ gbójú ìjà kọ ọmọ Yorùbá, ó fẹ́ bá àgbáyé jà ní ẹjẹ́ adéjì yẹn náà. So bó ṣe rí nìyẹn o, sísá mi o, bó ṣe wà nìyẹn. Ọlọ́run ló yàn wọ́n, mi ò mọ̀ wọ́n. Ká pé mo mọ̀ wọ́n sìn, màá lèmi ni mo yàn wọ́n síbẹ̀. Àwọn ẹni tí mo mọ̀, mi ò mọ̀ wọ́n.
Torí ọ̀tọ̀
Tán bá bú síta, ẹ máa wò wọ́n. Mo sọ ogun àtìmọ́lẹ̀ ni àwọn fẹ́ kọ́ ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú ni. Gbogbo ìjà tó ń jà, ogun tó ń jà yẹn, wọ́n dìlé ni, wọ́n mọ̀ ọmọ ni, wọ́n ṣàfẹ́ tí wọ́n tó wọ January 1st, 2020, láti January 1st, 2020, wàhálà dẹ̀ dé nìyẹn.
No flagging.
Ìbẹ̀rẹ̀ ní ìparun ni, ìbẹ̀rẹ̀ ní ìparun nìyẹn. Bó ṣe wà nìyẹn, sister mi.
Ok, ẹ jẹ́ ká gbà pé wọlé. Hello.
Yes, ma.
Gbogbo wa ń gbọ́ yín. Ìṣẹ́jú kan, ẹ kàn sọ̀rọ̀ lọ. Question yín ṣókí because orí fóònù yín ti kún bámú.
Báwo ni wọ́n ṣe fẹ́ ìjọ gbọ̀ngàn náà fẹ́ fi sí nígbà tó sọ pé ọmọ gbogbo ọmọ Yorùbá dìde fún reclamation? Ìjọ wo gangan gangan ni? Àbí ọkọ̀ àbí ṣé kò ní ní ultimatum date, àbí ọjọ́ máa fix ọjọ́ tó wá gbókè ìjọba yìí? Àti pé ṣé ẹ̀kọ́ náà wọ́n sílẹ̀ kan náà ní gbogbo state yẹn, ní gbogbo state yẹn náà máa dìde ní gbogbo state mẹ́jẹ̀ẹ̀jọ, àbí wọ́n máa gbà ní kọ̀ọ̀kan ni? Ìyẹn wọ́n ní kí n béèrè.
Ẹ ṣé. Hello. Pápápá, àwọn èrò pọ̀ tán fẹ́ bá mọ̀mọ́ sọ̀rọ̀. Oh, beautiful face, tàtẹ̀ tún rí beautiful face lénìí, ó lẹ́tìkẹ́. Hello, gbogbo wa ń gbọ́ yín, daddy mi.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ kú ètò, ẹ kú wájú o.
Yes sir, ẹ káàsán.
Ẹ kí adẹ kí ìyàwó dáadáa níbi tó bá ṣẹ́ dé. Ọ̀rọ̀ yìí clear, ó dẹ̀ wà ní gbògede. Ẹ jọ, ìbéèrè tèmi straight lélẹ́yìí, láì fi ti ẹlẹ́ran ara ṣe àti láì bẹ̀rù ọmọ ènìyàn, Ọlọ́run ni mo bẹ̀rù. Mo dẹ̀ ń gba ẹnu yóò sọ pẹ̀lú bí àlàyé ṣe wà ńlẹ̀. A kí yín, ẹ kú iṣẹ́ gidigidi. A nítorí èèyàn kan, olórí kan, olórí kejì àbí ìkẹta, ká níbi tíṣẹ́ dé yìí bá a fẹ́ daṣẹ́ nù. Ọlọ́run ṣe pé ẹ ti là wá lọ́yẹ̀ẹ́, ẹ dẹ̀ ti lu bẹ̀m̀bẹ́ ọ̀rọ̀ níbi tó yí wa dé yìí. Ìyá wa, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ẹ clear fún gbogbo ojú ayé báyìí. Mo kàn fẹ́ béèrè lẹ́ẹ̀kan sí, ó ti clear sí mi kó lè wà nù record. Declaration yẹn, ó ti múlẹ̀, ó dẹ̀ ti wọlé? Ìbéèrè yẹn mo kàn fẹ́ kẹ́ dáhùn. Declaration wa, ṣé ó ti múlẹ̀, ó dẹ̀ ti wọlé?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀hẹ́n. Tó bá ti múlẹ̀, tó ti wọlé, a ti rí ibi tọ́rọ̀ ti wọ́ wa láì tiẹ̀ ṣe pẹ́yìn jáde léni. Ẹ jọ̀ọ́, ẹ wá ṣe nǹkan kan fún wa. Bí a ṣe wà yìí, Ọlọ́run nìkan ló kù lágbójúlé o. Kó dẹ̀ ti ẹ̀yin náà lẹ́yìn, kíkú má dẹ̀ pa yín. Tí olórí kìíní, olórí kejì, olórí kẹta, níbi tẹ́ bá dé yìí, tẹ́ ti nà sí wa yìí, ẹ ti wẹ̀, ẹ ti yán kọ̀ọ̀kan. Àwa ti rí ibi tọ́rọ̀ ti wọ́ wa tipẹ́tipẹ́. A dẹ̀ rí pé kó ẹrú yìí, àwọn ò fẹ́ wọ bẹ̀ mọ́. Ọlọ́run tó dẹ̀ ti fún wa níwèé àṣẹ yẹn nísìn, tí ìwé yẹn ti wọlé, ẹ jọ̀ọ́, nǹkan táwa fẹ́ fún yín ni pé date tẹ́yìn bá mọ̀ lọ́kàn yín nú ọdún yìí, testing microphone lèèyàn fi ń lólé ayé, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run lèèyàn fi ń lògbà. Ẹ̀yin ẹ sọ fún wa gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ó ṣe kò ṣe, àti ní owó òmìnira account ti dá tán ti ṣe kínní. Tó bá jẹ́ kò sọmọ ogun mọ́, tó bá jẹ́ ọ̀kan lókun, ẹ̀yin ẹ fi date yẹn lẹ̀. Ó sọ sídò, kò sọ sídò, ẹ jẹ́ kí ọmọ Yorùbá báyìí ká wá jà fúnra wa, àgbójúlé anybody mọ́ ju.
Pé ká ṣàdúrà fún ẹni tó bá fi wá mọ̀nà lọ. Àbẹ́ anybody o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé.
Ok, hello, gbogbo wa ń gbọ́ yín.
Ó sọ Ó sọ sídìí ọmọ Yorùbá báyìí.
Ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan, bá mi lóhùn tẹ́ fi ń gbọ́ mi, daddy mi, ẹ lóhùn kan tẹ́ fi ń gbọ́ mi, ìṣẹ́jú kan.
Tọ́ ẹ ká ẹ kó rọ̀lẹ́ akí màmá wa o, àṣe wọ́n ṣe o, àdúpẹ́ o. Ìmọ̀ràn tèmi ni pé nígbà tí olórí kìíní, olórí kejì ò sí ìmọ̀ báyà, ìyá wa ń bá àwọn ààrẹ Gani Adams sọ̀rọ̀, àwọn Àgbẹ̀kọ̀yà akókó láwọn alágbára mi tó gbogbo ayé ti mọ̀ nísìnyí níbi tí nǹkan lọ kọ́mọ̀ ti rí pé à nígbà nísìnyí ìyá ọlọ́pàá àwọn nìkan o, nígbà tẹ́nìkan lòun ò ṣe, torí èmi ò torí ẹnìkan ṣe Yorùbá Nation o, torí àwọn ọ̀rẹ́ tèmi lèmi ń ṣe o. Báwo ni owó òmìnira account? Torí ìyá wa ń sọ fún wa pé olórí kejì lọ́dọ̀ rẹ̀ ni owó òmìnira account ń lọ, torí ohun tá a ti fi dáwó fún náà ní 2022 ni èmi nígbàgbọ́ sí, torí èmi ò nígbàgbọ́ sí 2023 o. Wọ́n fẹ́ kí ìyàwó ṣàlàyé ibi tó wo wa ń lọ ká mọ́, torí wọn ò lè gba owó wa ká mọ́ dáwó kágbọ́n tó fẹ́ fi ṣe kán máa decide fún wa pé ìgbà báyìí làwọn fẹ́. Ohun táwọn bá ṣe náà ní gbogbo Yorùbá tẹ̀lé, torí ohun tá a fẹ́ tá a fẹ́ fi kóná Nàìjíríà nìyẹn. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ bá wa kẹ̀ sí bàbá wa Gani Adams àtàwọn Àgbẹ̀kọ̀yà àtàwọn olórí, torí kìí sàwọn nìkan ní alágbára. Ẹ̀yìn kìí sì jẹ́ pé àwa dé ọ̀pọ̀ yẹn ní jẹ́ jàmá báàrin yẹn ti jẹ́ nìyẹn kí fẹ́ẹ́ mi láyé.
Daddy mi, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká gba ìpè kan sí so kó fi pé ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń pè mí nígbà tí bàbá wa yẹn ń sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ kí n pè wọ́n padà. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà, ẹ pè wọlé, ẹ béèrè, torí kó má di pé tún máa jókòó máa tún máa gègé. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ wá béèrè, kò sí ìjà. Hello, gbogbo àgbáláyé ń gbọ́ yín, ẹ káàsán.
Mo kí yín, orúkọ tèmi ní Kẹ́ni ọmọ ológun.
Ẹ bá mi show some love, ẹ bá mi show some love fún wọn. Gbogbo wa ń gbọ́ yín.
Olúwa ẹ kú tẹ́mà, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A dẹ̀ kí gbogbo àwọn ọmọ tí wọ́n ti ń tu ọkọ̀ ètò yìí àtàwọn tó ti wà lórí ẹ̀ tipẹ́. A dẹ̀ dúpẹ́ gbogbo bí gbogbo ẹ ṣe ń dàrú náà, ṣùgbọ́n mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á tún tò, á dẹ̀ ní àtúnṣe. Àwọn kí sáré lọ straight sórí ọ̀rọ̀ mi, màámi. Mo ní question bíi méjì àbí mẹ́ta kan tí mo fẹ́ sáré béèrè lọ́wọ́ yín mà. Because although mi sí lára bọ̀ bí tí mo bá dé tí mo bá lẹ́nu yín, but mo nígbà tí a gbọ́ tẹ́lẹ̀ tí any declaration one, wọ́n lè declare ní anywhere, in any place, and then ẹ sọ pé fún wa pé after 15 days yẹn, ní on the 15 ní reclaiming máa bẹ̀rẹ̀. Lẹ́yìn yẹn, mo tún rí i pé ẹ tún padà jáde, ẹni kan máa ka ọjọ́ kan, ka hours ẹ̀ kan, máa ka hours ní nǹkan kan bẹ́ẹ̀, bóyá ní on the 17 or bí 16 ní ẹ padà jáde, àbí 15 ní. Anyway, ìyẹn kọ́, but ní tí mo bá nísìn, èmi ò ní ọ̀rọ̀ sọ lórí àwọn interim but tàbí nǹkan kan, but mo gbọ́dọ̀ sọ fún wọn wípé within 2 months ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa reclaim gbogbo nǹkan yẹn, iṣẹ́ yẹn láàrin oṣù 2 wọ́n máa gba gbogbo ẹ̀. Pé ọ̀rọ̀ tí mo wá fẹ́ béèrè ni pé láàrin oṣù 2 yẹn, màámi, December ó ti kọjá, a dẹ̀ mọ̀ pé January, February ni wọ́n máa dìbò. Ṣé ní dúrí nǹkan máa ń dìbò lọ́wọ́ yẹn ni reclaiming yẹn máa bẹ̀rẹ̀? But ní ọdún yìí, ìbéèrè mi ni pé mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi pé ọdún yìí ó ti already lọ, kò sí nǹkan tó jọ mọ́ pé bóyá a fẹ́ rí sign reclaiming yẹn nínú ọdún yìí first. Ẹlẹ́ẹ̀kejì, ní àárín oṣù 2, èmi calculate oṣù 2 yẹn sí January, February wọ́n máa dìbò, but èmi kàn fẹ́ kí Yorùbá mọ̀ wípé èmi mọ̀ pé gbogbo nǹkan yìí, èmi mọ̀ play along ni, pé kò lè possible kí a tètè rí nǹkan yẹn gbà, torí kò easy láti ṣe. Orílẹ̀-èdè ò kì í ṣe local government tí a máa sọ pé a fẹ́ jà, a fẹ́ sáré lọ gbà láì ní àwọn nǹkan kan, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ló yọ̀lẹ̀, wọ́n ń wá ẹni tó máa sáré ṣáájú wọn, tó máa lọ forí la ikú fún wọn tán, tí wọ́n á tún máa dá lẹ́bi, because tíyàn bá fẹ́ ṣe nǹkan, ó yẹ ká rí sign lọ́wọ́ tiwọn. A lè ní pé ká máa ba nǹkan tí a máa ní, nǹkan tó jẹ́ tiwa, ká ní a fẹ́ lọ bàjẹ́, but a máa rí sign yẹn. Thank you, ma. Ṣé o n tí mò ń tà láti sọ lórí ọ̀rọ̀ yìí ni pé èmi mọ̀ pé nǹkan yẹn kò lè ṣẹlẹ̀ kíákíá, but màmí, mo dẹ̀ fẹ́ fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Mo mọ̀ pé ẹ ti ṣiṣẹ́, torí kí obìnrin tó lè jáde ṣe akíkanjú kò easy, tí wọ́n máa fún jẹ ní left and right.
Ní ohun tí ọ̀rọ̀ mi ò yí ọ̀pọ̀lọpọ̀ tó fi máa ń dàbí pé ọ̀rọ̀ mi máa ń bí ọ̀pọ̀lọpọ̀ nínú ni pé nǹkan míì wà tá a lè ṣe, nǹkan míì wà tá a lè ṣe, nǹkan míì wà tó jẹ́ wípé a gbúdọ̀ fi tán àfi pé àkàn fi sọ fún àwọn èèyàn pé a máa ṣe, because tí a bá ṣe nǹkan yẹn ní táìmù tá a fi sí yẹn, àwọn èèyàn ò ní fẹ́ ní ìgbàgbọ́ wípé nǹkan yẹn fẹ́ wáyé. Nígbà tí ẹ sọ pé declaration, ká ní ẹ sọ fún mi nígbà ẹ sọ fún everybody nígbà yẹn pé declaration yìí o, reclaiming yìí o, a máa bẹ̀rẹ̀ láì ní dá ọjọ́ pé àní 2022 yìí ní sẹ́, torí 2022 nísìn ó ti lọ, pé 2022 yìí ó bá yẹ pé rí next time. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ẹ jù mí lọ dáadáa. Gbogbo téèyàn dẹ̀ ní nílé ayé ni ẹ ní tẹ́ ẹ fi jù mí lọ ní any way, in any way.
Wọ́n dáhùn question yẹn máa sọ̀rọ̀
But ṣé ní àwọn ọmọ Yorùbá tó àwọn kan máa nù wọ́n yìí ṣe ẹni tí èèyàn máa ń sọ fún, torí bí ẹ ṣe ń wò wọ́n yẹn, wọ́n máa wọ́n gbọ́ ọ̀nà gbọ́, wọ́n gbọ́ kàn. But tí a bá ti fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ kó jẹ́ tí ó bá jẹ́ pé kì í ṣe ọjọ́ yẹn bí a ti mọ̀, ẹ̀yin mọ̀ pé kò lè ṣẹlẹ̀ ní táìmù yẹn, a ní dá ọjọ́. Very soon, a lè lo very soon sí láìpẹ́, gbogbo nǹkan yìí máa padà sí wa lọ́wọ́ láì ní sọ pé láàárín 2022 Yorùbá máa dá dúró ni, Yorùbá ń lọ títí ẹ̀ nìyẹn, Yorùbá máa so because nígbà tí 2022 bá wa lọ tán, tá a bá ti bọ́ sí 2023, ìyẹn ti ní ìpè 2023 nìyẹn, 2022 ti kúrò nìyẹn, ó ti kọjá lọ ní, ó ti bọ́ sí 2023. Wọn ò ní fẹ́ máa ní ìgbàgbọ́ púpọ̀ nínú many people tí a bá ń sọ̀rọ̀ wípé pé tá a bá ní adájọ́, ṣé wọ́n á tún nígbàgbọ́ nínú wa pé tá a bá ní 2022, but 2022 yẹn ààrí claim, but 2023 within 2 months gbogbo nǹkan yẹn wọ́n máa gbà padà. 2 months yẹn nísìnyí, òní ní 22 of December, bóyá bí a week ló kù kọ́dún ìparí, so kò sóṣù 2 mọ́ nínú 2022 ni mo fẹ́ kẹ́ bá mi sọ àárín ibẹ̀ yẹn, because mi ò understand the ìyẹn mà. Ẹ kú ṣẹ́ mà, kí ẹ má bínú sí ọ̀rọ̀ mi bá. Now nínú òmìnira, ẹ ní owó òmìnira dó, èmi tiẹ̀ ti sọ yẹn, mo ti mọ̀ nípa yẹn, gbàgbé, so ìyẹn ti kọjá lọ. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ náà nìyí, ẹgbàá yòókù èmi ti sọ nípa ọ̀rọ̀ owó òmìnira. Ẹ ti ní ọwọ́ olórí kejì, mi dẹ̀ ti bá yín là olórí kejì Sunday Igboho, ìyẹn olóyè ẹ, ọwọ́ wọn ló lọ. Èmi ò ní láti máa gbọ́rọ̀ sọ, ó ti ìyẹn ti yé èmi. Ẹ gbàgbé question yẹn ni mo fẹ́ kẹ́ bẹ́ẹ̀ mi dáhùn sí lórí ọ̀rọ̀ tèmi béèrè. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run ló ṣeun.
All right ma.
So ṣé kí n gbà pé kan sí àbí mummy ẹ fẹ́ dáhùn question ilé náà?
Ẹ lè gbà pé kán sí ká kó yẹn pọ̀, àtún á bẹ̀rẹ̀ set mi.
Ok, hello, gbogbo wa ń gbọ́ yín, daddy mi.
Hello.
Ẹ Yes sir.
Ìyá mi, ṣe kórí bẹ́ẹ̀. Ẹ kú ètò, ẹ kú ọ̀rọ̀ lú.
Yes, sir.
Ojú òní tì wá, aga òní dá wa. Mo kí ìyá wa, mo dúpẹ́ Onítìrí Abíọ́lá, ọjọ́ yẹn adalẹ́. Adúpẹ́, àmọ́ lóore gẹ́gẹ́ bí orúkọ yín. Àmọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe, àmọ́ lóore o. Agbára òní dá yín, ẹ̀ ní sáré, agbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tàtà tí a wà lórí ìkànnì yìí, tí à ń fi ti ọkàn tọkàn, tí à ń fi ti ìbẹ̀rù Ọlọ́run, ti ìbẹ̀rù Ọlọ́run, tí à ń fi tìfẹ́ tìfẹ́ rìnrìn àjò yìí, kọ́lọ́run bá lè bá mú adílẹ̀ lérí. Ojú òní ti gbogbo wa, àdẹ̀ ní ṣubú sílẹ̀. Ìbéèrè nǹkan tẹ́mi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ìyá mi sọ nísìn, Tẹ́ni ọmọ ológo ló mi ò Gẹ́sì tí.
Ẹ jẹ́ kí hello, hello, ẹ jẹ́ kí mummy dáhùn question wọn. Ẹ̀yin ẹ béèrè question ti yín, ẹ jẹ́ kí mummy dáhùn question tí wọ́n béèrè. Ẹ̀yin ní ká ẹ béèrè question tí yín lọ, mummy.
So ìbéèrè tèmi ò pọ̀ ju wípé ní gbogbo àlàyé tí ìyá wa ṣe fún wa nípa àti olórí kìíní ni àti olórí kejì ni, ìbéèrè mi ni wípé ní gbogbo bí wọ́n ṣe ń ṣe yẹn, tí ìyá wa tí wọ́n ń pè wọ́n láti ṣe àwọn iṣẹ́ yẹn, ó ní àsìkò tí wọ́n ti jọ bẹ̀rẹ̀, ó ní ìgbà tí wọ́n ti ń pera wọn, tí wọ́n ti jọ ń pa, tí wọ́n ti jọ ń kún. Gbogbo ìgbà tí wọ́n ti jọ ń pa, tí wọ́n ti jọ ń kún, tí ìjákulẹ̀ ń dẹ̀ ń wà yìí, ó wà nínú gbogbo táìmù tó yẹ kí ìyá wa àti gbogbo àwọn olórí kìíní kejì náà Ó wà nínú time yẹn tó yẹ ká ti ṣe gbogbo àwọn nǹkan tó ṣe ń wọlé dì sí i. Lẹ́yìn yẹn, ìyá wa fúnra rẹ̀ rí ipò iṣẹ́ tó lọ gbére náà, ìyá wa Modúpẹ́ Onítìrí, iṣẹ́ tó lọ gbé fún wọn, òun náà ń ṣe yìí náà. Ẹnìkan ilé gbà wá lé ibi tọ́lọ̀ bá fẹ́ lu oníkálukú náà sí. Àwa tá a gbéra wa ní warrior, tí ilé ẹ̀sìn bá ń ṣe warrior fún ẹnìkan tó ṣe pé lóòótọ́ lódodo ilẹ̀ Yorùbá la fẹ́ ṣe warrior fún, ilẹ̀ Yorùbá ń la fẹ́ gbà, kì í ṣe pé a fẹ́ lọ gba inú yàrá ẹnìkan, a bá fẹ́ gba inú ilé ẹnìkan. Ilẹ̀ Yorùbá la fẹ́ gbà. Ó dá mi lójú pé ìgbà tá a rí yìí, nígbà bí gbogbo àlàyé tí ìyá wa yìí ṣe yìí, pẹ̀lú wípé ní àwọn tá a sọ pé kò bá bàbá sọ̀rọ̀, kò bá kinní kan sọ̀rọ̀, ó dá ṣe gbogbo ẹ̀. Ṣé èèyàn máa jáde síta gbangba náà báyìí á sọ̀rọ̀? Gbogbo àná la mú sọ̀rọ̀ náà. So nígbà tó wá kan iṣẹ́ ti tẹnìkan nípa pé abẹ́rẹ́ kan, tí Onítìrí ló máa lọ sẹ́ni ọ̀nà ẹ́mbáṣì, tí Onítìrí ló máa lọ sí wọ́ọ̀fù, ló máa lọ gbé mọ́ bẹ̀, tí ìyá Onítìrí ló máa lọ sí gbogbo àwọn ibi tá a ní nǹkan sí nílẹ̀ Yorùbá tó máa lọ dúró bẹ̀ yìí. Nígbà tí apá bá kún tán, òun ló mọ ohun tó wà náà. Ìgbà tí ìyá Onítìrí ṣe tiẹ̀ tí ò rẹ́ni tí ó support ẹ̀ lórí àwọn nǹkan yòókù, n tó mú ìfàsẹ́yìn wá nìyẹn. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Kọ́nà kó jẹ́ kí òye yẹn kó máa yé gbogbo àwọn ọmọ Yorùbá kàkà nípa pé kí ni ìyá Onítìrí ń ṣe títí ẹ̀, gbogbo ọ̀nà, gbogbo ìrìn àjò tó náà bá ti fi wọ́n rìn sẹ́yìn sẹ́yìn, tí àwọn tó mọ̀ wípé ní àsìkò ló máa wúlò. So ìgbà tí ìyá Onítìrí wá ń ṣe gbogbo paper work, tí inú ọba tẹ̀ jáde ìyá yìí, tí ẹ̀mí ọmọ Yorùbá àtàtà tí ó ṣòfò lórí pé àrẹ àti lórí reclamation yìí náà tá a fẹ́ ṣe yìí náà, ṣé wọ́n yẹ kí ó ní àwọn nǹkan tó máa jẹ́ wọ́ọ̀lì tó máa gbárùkù ìyá yìí? Inú ìdọ̀tí tá a láti fẹ́ kúrò, ibẹ̀ náà tún fẹ́ dára ní tí wọn kan máa jẹ gàba lé wa lórí, tó tún máa fi ọmọ ọlọ́mọ sóríṣiríṣi ń tí ìyá yìí ń jà fún lélẹ́ yìí. Ẹ lọ wádìí nínú àwọn pé tí ìyá yìí tó bá ń sọ̀rọ̀ pé ẹ ìyá tó ṣe interim, ẹ ṣé wọ́n ló ṣe interim, olóyìn àwọn interim, ẹ kó lọ reclaim fúnra rẹ̀. Ó túmọ̀ sí wípé ní ó ní nǹkan kan tó jẹ́ target náà lọ́dọ̀ àwọn kan lórí ilẹ̀ Yorùbá náà tó tún fẹ́ dá wa padà sí.
Ẹ ṣé.
Tó wáyé pé ní ibi.
Ẹ ṣé, daddy mi. Ẹ béèrè question, ẹ béèrè question yín, ẹ béèrè question o. Ẹ kàn ń ṣàlàyé ni, daddy mi tẹ́ ẹ pè wọlé. Ẹ béèrè question, ẹ kàn ń ṣàlàyé ni. So ẹ má bínú, ẹ jẹ́ ká gbé kọ́ ẹ lòmíì.
Ẹ kí n dáhùn, ẹ kí n dáhùn. Mo fẹ́ dáhùn questions wọ̀nyẹn so that màá lè dáhùn ti Ti sí tẹ́ni.
Ìmí.
So àkọ́kọ́, ṣé ń gbọ́ mi mà?
Gbogbo àgbáláyé ń gbọ́ yín.
Ok, màá bẹ̀rẹ̀ lórí question wọn. Mi ò mọ ibi tí wọ́n ti rí the discrepancies. Àwọn date tí n bá ń pè, mo máa ń make sure pé Ọlọ́run ṣàtìlẹ́yìn, mo dúró tì o, mo dúró tì. Tí n bá ti lè pè síta, mo máa dúró tì. Mi ò kí ń change ẹ̀. Mi ò dẹ̀ sọ wípé ó máa take oṣù 2 láti ṣe reclamation. Mi ò mọ ibi tán ti gbọ́ yẹn o. Mi ò mọ nǹkan tí mo sọ tó jẹ́ kán pressure yẹn. No, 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 kò lọ bẹ́ẹ̀. The only thing tí mo sì sọ wípé ó máa take oṣù mélòó kan, òun ni passport o.
Passport, okay.
Passport ọmọ Yorùbá, òun ni mo sọ pé ó máa take oṣù mélòó kan, pé because security nǹkan tó wà nú ẹ̀, ó ní bọ́n ṣe ń process ẹ̀, ó lè bá ti àgbáyé mu, kó lè jẹ́ pé tá a bá gbé wọ anywhere, ó máa wọlé pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ ní bọ́n ṣe ń ṣe process yẹn. So àkọ́kọ́, a lè ṣe é ìgbà tá a ti ṣe declaration, wọ́n ní wọn ò recognize wa. Bọ̀ǹgbà tá a tọ́lọ̀ dẹ̀ bá ṣe declaration, wọ́n dẹ̀ accept wa. So wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ process ni. Ó dẹ̀ ní iye oṣù tó máa ń gbà láti ṣe. Mo fi sọ pé in the meantime, bóyá travel documents la máa máa lò. Ibi tí mo ti pé oṣù nìyẹn. Ṣe rí reclamation mà, ìyẹn lè jẹ́ ìṣẹ́jú kan o, ó lè jẹ́ wákàtí kan, ó lè jẹ́ ọjọ́ 10, ó lè jẹ́ ọdún kan, ó lè jẹ́ 20 ọdún. Òun ni mo ṣe ṣe àpèjúwe lẹ́ẹ̀kan wípé ọ̀nà méjì tán fi ń ṣe. Most ìlú láfíríkà, àwọn máa ń reclaim outright ni. Tó bá dẹ̀ reclaim yẹn, attack ni.
Ogun bá dé, bàbá ò fẹ́ ogun torí ẹ̀tọ́ wa ni. Nàìjíríà sign ẹ o níwájú àgbáyé. So làwa ṣe rí irin yẹn ní ọ̀nà tí àgbáyé fọ́ tí wọ́n lọ́wọ́ sí. So kàkà ká sọ pé a ṣe reclaim attack, a rìn ìrìn yẹn lẹ́sẹẹsẹ àti reclaim. So a bá fẹ́ reclaim nǹkan wa, tán bá gùn wá, ayé máa rí wípé ọ̀nà pé ogun o, àwọn ò jagun, ẹ̀tọ́ wa dẹ̀ là ń gbà. Ṣẹ́rí láti reclaim nǹkan tó jẹ́ tiwa kò lé o rárá rárá. Bó bá ṣe yá ni, èrò bá ṣe pọ̀ ń ta sí ni. Ẹ bá mi wo Sri Lanka lẹ́nujọ́ 3 yìí náà. Ìjọba yìí ló gbà wọn, ìjọba ló gbà wọn láti pààrọ̀ ìjọba wọn? Ìgbà tẹ́rò bọ́ àṣejọba wọn ò pààrọ̀? Ṣé wọn get nǹkan tán fẹ́? Kíákíá náà get ẹ. Ìgbà tẹ́rò jáde ń jọ sí Mali, wọn láwọn ò fẹ́ àwọn amúnisìn nílùú wọn. Ṣé kíákíá kọ́ ló ṣe ni?
Bẹ́ẹ̀ni, kíákíá ni.
Tí gbogbo agbó bá ń ká ọ lára, tí wọ́n bá bọ́ta ń sìn, wọ́n lè rò ó bọ́ta, ta ló fẹ́ dúró wò ó? Èèyàn mélòó lẹ fẹ́ pa? Níbo lẹ ti fẹ́ pa wọ́n? Àwa la máa determine ẹ. Ìgbà tí Arab Spring ṣẹlẹ̀ nígbà sí níjọ́ sí lọ́hùn yẹn, láàrin ọjọ́ mélòó, àwọn tó ti gbà á ti gbà á. Ibi ètò ti alágídí gan, ó ní ọjọ́ wọ́n ti gba nǹkan wọn. So ó depend lórí bí a bá ṣe mú wa lọ́kàn. Èmi ní ìgbàgbọ́ pé ọdún yìí a ti reclaim. Tí a bá dẹ̀ reclaim, ṣó ti yẹ yín mà ní pé occupation ni ó ṣẹlẹ̀ yẹn. Tá a bá ti lè fi interim government tó bẹ̀rẹ̀ ìjọba kọ́dún yìí tó tán, ó ti tán, ó ti tán. Tí interim bá ti bẹ̀rẹ̀, ó bá tán. Lóòótọ́, àwọn ìjọba Nàìjíríà máa ń ṣe pé òkè ẹgbà báyìí, ẹgbà bíi àwa la ní bí ẹ̀yin lẹ́ni ibẹ̀ yẹn. A sì máa tójọ́ yẹn dáadáa, a máa tó dáadáa, torí àjọṣì máa wòwe dáadáa. Wọ́n máa kó gbèsè wá, àjọ máa wò ó. Wọ́n máa kó nǹkan wá, àjọ máa wò ó. So ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Ìyẹn ò dáṣẹ́ à ń ṣe Yorùbá Nation dúró. Àwọn àárẹ̀ mi ṣiṣẹ́ lọ, àwọn Yorùbá Sovereign Conference ẹ̀ nǹkan constitution lọ. So tá a bá ní ọ̀la ọlọ́la ẹ̀ la fẹ́ gbà á, tán bá dẹ̀ jà, ọ̀la náà nìyẹn. Bọ̀ tán bá gbé ọwọ́ ọjà wá, Ọlọ́run ló mọ̀ gbà yẹn. Èmi mọ̀ wípé nítorí wọ́n jẹ́ signatory ní àgbáyé, wọn ò ní fẹ́ jagun. Tán bá jà á,
Òfin àgbáyé ti dè wọ́n nítumọ̀ kọ́ tẹ̀ ń sọ.
Ayé bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ló mọ́ mi.
Má.
Nǹkan tẹ̀ ń tí àti sọ nísìnyí pé òfin wà tó bá kí wọn tán bá bá wa jà.
Òfin, wọ́n máa jẹ̀bi outright, wọ́n máa jẹ̀bi, wọ́n máa jẹ̀bi tán bá bá wa jà outright. Wọ́n máa jẹ̀bi because a bá wọn gbé ọwọ́ ọjà, a ṣe wàhálà, a dẹ̀ sọ pé a fẹ́ bà nǹkan kan jẹ́, àbá fẹ́ dà nǹkan kan rú. A fẹ́ ṣe nǹkan wa peacefully ni. So tán bá jà, wọ́n máa jẹ̀bi ayé.
Àmín.
Wọ́n á tún jẹ̀bi lọ́run.
Àmín, àmín.
So outright àti win. Goliath, wọ́n máa kú ni, ó máa tẹ̀ ni.
Àmín.
So bó ṣe wà nìyẹn. Tí a bá lè bọ́ta tán, ló bá tán. So àwa la máa decide ìpè ó yá. Tá a bá ti bọ́ta yẹn, tó bá gbọ́ ṣẹ́rìmà, tó bá dojú ìjà kọ wá, ẹ́ Ọlọ́run jọ dojú ìjà kọ wá o, but tó bá ṣe é by that act, àti ní Yorùbá Nation.
Àmín.
Àti reclaim, no, àti reclaim, torí nǹkan wa la fẹ́ reclaim lọ gbé jáde.
So a dẹ̀ sọ pé a nígbà a máa gbà nǹkan wa. So a ti ṣe reclamation. Nǹkan tó kàn kù ní pé kí alágídí kó bọ́wọ́ kó bẹ̀ lórí nǹkan tó jẹ́ tiwa, kálágídí kó bẹ̀, ó tán. Ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ní tẹ́rìn máa bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn Yorùbá Sovereign Conference. Á dẹ̀ bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Mi ò mọjọ́ o, because mi ò mọ báwọn ìdílé kọ̀ọ̀kan ṣe máa mú èèyàn wọn, but mo rò pé gbogbo bá ṣe ń sọ látijọ́, yẹ kó ní kàkú ti máa ní idea ẹni tó máa lọ ṣaṣojú láti ìdílé kọ̀ọ̀kan. So tá a bá ti lè ṣe pápápá, àwọn yẹn máa bẹ̀rẹ̀, torí ètò ti wà níbi tán máa wà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run ti ń ṣe ìyanu ètò yẹn, so kò yẹ kó pẹ́ wá rárá rárá. Ọjọ́ tó sì wà nílẹ̀ yìí, ó sì ní iṣẹ́ ta sì lè ṣe tó pọ̀. Tiwa ṣáà ní pé kí 2023 tó kúrò, Yorùbá Nation dúró.
Àmín.
Interim bẹ̀rẹ̀. Nǹkan tó bá mú wọn máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ ja ogun nìyẹn. Tó bá dẹ̀ ja ogun, a jẹ́ pé gbogbo Nàìjíríà pátá ó dojú bolẹ̀ nìyẹn. So àtàwọn tó fẹ́ dìbò, àtàwọn tó ń dìbò, kò síbò nìyẹn. Ogun ní Nàìjíríà fẹ́ jà. Àwọn ò jagun o.
A jẹ́ pé ogun náà fẹ́ jà, wọ́n fẹ́ fi PVC wọn jà nìyẹn. Ogun náà wọ́n ní ló bá tán.
So ó ti
Mummy mi.
So ma.
Mummy, sister wa Tẹ́ni Ọmọlógo, àwọn ní comment wọn, mi mọ̀ bóyá ẹ̀ ń wo mi mọ̀ bóyá ní kíní tẹ́ fi ń wò wá. Wọ́n ní, "I support you 100% to get."
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé mà, thank you ma. Ṣẹ́rí mà, ṣẹ́rí nǹkan tí à ń ṣe yìí, Ọlọ́run ló lọ́wọ́ sí i, kò kí ń ṣe àwa. Ọlọ́run ṣàánú wa ni, aráàánú gbà. So a padà sẹ́yìn o, no going back. A dẹ̀ ní gbẹ́nu wọ 2023 láì ṣe pé a mú ìdí Yorùbá Nation yìí, a fi hàn àgbáyé sẹ́pà ló ti dorílẹ̀-èdè, ó ti dorílẹ̀-èdè. Declaration wa ó dúró déédéé, kò yẹ̀ rárá. Ọ̀nà tó yẹ ká gbé gbà, gbé gbà, the right template la lò tó dúró, tó dúró gidigba. Kò dẹ̀ sí ẹni tó lè takò ó, torí àfi irú ẹyọ kan sínú ẹ̀, kò sí irú ẹyọ kan nínú ẹ̀. Gbogbo nǹkan tá a sọ lórí òtítọ́ àtòdodo ni. Èyí tó dẹ̀ jẹ́ pàtàkì ẹ̀ ní pé ilé là ń lọ, a ti wà ní orílẹ̀-èdè látàtètè kọ́ ṣe wá ó tàn. Òfin àgbáyé ni, and òfin yẹn dẹ̀ sọ wípé without interference. So tí ìjọba Nàìjíríà bá gbógun, òun fúnra rẹ̀ ti kọ òfin àgbáyé nìyẹn, torí ó ti ṣe interference ló ṣe yẹn. Kò wá ṣe interference nìkan, wá gbógun ló bá tán. Ẹjẹ́ àwọ̀ àfà. Èmi kò mọ̀ pé David làwà ta lọ́lọ́run lẹ́yìn. Kò sí bí Gòláyà tí wọ́n ṣe tó wọ́n máa parun. So kò sí wàhálà, èèyàn kan ò lè dẹ́rù bàyàn kan mọ́ níbi tá a dé yìí, torí a lè lajúlẹ̀ pé ká ní kíran wá parun, a dẹ̀ lè lajúlẹ̀ kí nǹkan bàjẹ́. So tọ́lọ́n dẹ̀ fi ọ̀nà àbáyọ hàn wá, tọ́lọ́n dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa tó ń yọrí síre. Àìrọ̀ o, ìyanu ti ṣẹlẹ̀ mà. So ṣe rí mà, nípa ọ̀rọ̀ declaration mà, Ọlọ́run ló ṣe o. Gbogbo wa lápapọ̀ dẹ̀ ló fún inú àtìlẹ́yìn láti ṣe. Ṣe rí ẹ̀rí gbogbo nǹkan tá à ń ṣe káàkiri káàkiri, a ṣe rally, a ṣe t-shirt, a ṣe flag, a ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la máa kó jọ. Ẹ̀rí yẹn la kó jọ, òun ló di declaration yẹn o. So ẹni tó bá ń sọ pé àwọn dá ṣe, wọ́n dá ṣe, irọ́ o, kò ṣe dá ṣe o. Ṣé mi nìkan ṣoṣo ẹyọ kan ni mo ń ṣe rally káàkiri káàkiri? Ṣé mi ẹ̀yin ẹyọ kan ni mo ń ṣe káàkiri àgbáyé? Ṣé mi lẹyọ kan yẹn? Ṣé mi lẹyọ kan ni mo ń ṣe flag? Àbí flag tó ń lò ń jọ sí ní England tó lọ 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 lọ, ṣé announcement Yorùbá Nation kọ́ yẹn? Ṣé mi kan yìí náà ni? Gbogbo wa ni. Àfẹn tó bá fẹ́ sọ pé òkè ìjọ yẹn tóun ṣe, òun yọra òun kúrò, òun ṣe Yorùbá Nation. Bí èèyàn kan tán fi clip ẹ̀ hàn mí tó jó flag Yorùbá Nation, ìyẹn ti yọ rẹ̀ kúrò ní Yorùbá Nation mo. Ojú àgbáyé ló ṣiṣẹ́ o. Ìyẹn dúró bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tó jọ. Gbogbo alájọ ṣe, everybody òun la jọ ṣe. Gbogbo àná làkọọ́lẹ̀ máa wà fún Museum máa wà fún ìrìn àjò yìí, orúkọ gbogbo àmọ́ wà ń bẹ. Iṣẹ́ tó ní kálukú ṣá ló máa dìtàn sẹ́ẹ̀, ó máa dìtàn. Mo dẹ̀ mọ̀ pé àìmọye ìlú tó máa wá pé àwọn fẹ́ wá wo irú ìrìn àjò wa bá ṣe rìn, àwọn náà fẹ́ wò, àwọn fẹ́ lò ó, àwọn fẹ́ lo ìmọ̀ yẹn tọ́lọ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ aládé. Ó máa ṣẹlẹ̀. Ṣẹ wá rí mà, declaration yẹn ó dúró, ó dúró déédéé. Documentation ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣèyanu. Bó ṣe wà nìyẹn, kò le tó bẹ́ẹ̀, kò le rárá rárá. Kápẹ́ kì í ṣe pé orílẹ̀-èdè ni wá, kápẹ́ kì í ṣe pé indigenous people ni wá, ó lè máa mẹ́jọ wá, ó lè máa mú àròyé wá, but nítorí nǹkan yẹn Ọlọ́run ti fi fún wa, ó bá tán, kò le rárá. Declaration wa dúró gidi. Kì í dẹ́ ṣe èèyàn kan ló ṣe, èmi kọ́ ni mo ṣe o. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ àti ṣe, gbogbo wa la ṣe lápapọ̀. Ìjọkíjọ tó bá ń kọrin Yorùbá anthem, òun declare ni o. Ó wọ T-shirt tó mú flag, òun declare ni o. Sister mi ní kí ni Yorùbá Nation lẹ́yìn wọn, declaration náà ṣe ń bẹ̀ yẹn o. Àpapọ̀ declaration gbogbo wa pátá òun la wá document o. Gbogbo wa la ṣe o. But ẹni tó bá fẹ́ yọ rẹ̀, bí àwọn brother tí wọ́n jó flag, ó lè wá yọ rẹ̀, kó bọ́ sórí kinní pé òun lágbájá o, òun yọra ló bá tán. But ìyẹn ò yọ Yorùbá Nation o, toró orílẹ̀-èdè ni wá. So kò sí nǹkan tó fẹ́ yọ. Béèyàn bá ń bínú gan tó sọ pé òun ò tẹ̀ like Yorùbá Nation, ó máa kúrò ní, torọ́ Ọlọ́run ló fi wá sórílẹ̀-èdè wa náà, òun ló máa kúrò. Yorùbá Nation ò lè kú òǹbí tó wà, torọ́ Ọlọ́run ti fi síbẹ̀, Ọlọ́run ló gbé kalẹ̀. So bó ṣe wà nìyẹn. Then ìgbà tí mo fẹ́ ṣe, tí mo announce pé a máa reclaim pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, tọ́lọ́run ní kí n ṣe, ẹni tó bá gbọ́ audio yẹn, ẹ rí pé kò sí nǹkan tí mi ò pé o. Gbogbo everybody ni mo pè, àti gbogbo ológun àtẹ̀ṣọ́ ni, àti gbogbo everybody. Bọ́lọ̀ ṣe ní pé mo máa pé òkè, mo pé omi o, mo podò, mo pòkun, mo pọ̀sà, mo pe lẹ̀, mo pegi, mo pe gbogbo nǹkan pátá. Kí n tó wá bẹ̀rẹ̀ lórí àwọn èèyàn, mo pe gbogbo aládé, mo pe àwọn tó ti lọ, mo pe àwa tá a wà ń sìn, kò sẹ́ni tí mi ò pe o. Mo pe gbogbo ọlọ́jà, gbogbo oníṣòwò, gbogbo tó jẹ́ ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ tún lọ gbọ́ díò yẹn. So kò sẹ́ni mi ò pè, gbogbo wa ni mo pè sí reclamation yìí yẹ dìde, ọmọ Yorùbá fẹ́ reclaim. Ẹ dìde, ọmọ Yorùbá fẹ́ reclaim. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má tako Yorùbá o. Gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀, lọ gbọ́, ẹ lọ gbọ́ díò yẹn. So kò ń ṣe pé bóyá èèyàn kan mo èèyàn kan ayọ̀ èèyàn kan kúrò, ẹ̀ẹ̀ẹ̀, gbogbo wa lápapọ̀ ni, gbogbo wa. So àtọlọ́dẹ àti àgbẹ̀pẹ̀, gbogbo ẹ wa lápapọ̀, ó wà ní audio yẹn, lọ gbọ́. Gbogbo alápapọ̀ ni, àyọ̀yàn kankan sílẹ̀. Kò sí ẹni tí ò sí ńbẹ̀, kò sí ẹni tí Ọlọ́run ní kí n pè sí pé ó yá, ẹ dìde. Tó ẹ nílẹ̀ gbọ́, ẹ gbọ́. Ẹni tí ò bá wá fẹ́ dáhùn, kó má tako ìrìn àjò yẹn ni ló bá tán. Gbogbo wọn ni mo pè o. So bó ṣe wà nìyẹn. Then àwọn brother wa tó ń béèrè pé ọjọ́, wípé ká mú ọjọ́ ká wá bọ́ síta, ẹ máa fẹ́ kí àwọn ọ̀dọ́ wa, àwọn ni kí wọ́n lọ, how do you say it, kán contact ara wọn. Táwọn bá sọ pé ìjọba yìí ni ìjọ, mo fẹ́ fún àwọn ọ̀dọ́ wa ní agbára yẹn àti àṣẹ yẹn, káwọn fúnra ara wọn sọ pé ìjọba yìí ni ìjọ. Tán bá yẹ sọ pé ìjọ yẹn ló bá tán, ọlọ́fàṣẹ sí náà nìyẹn. Bọ̀kán jẹ́ kó jẹ́ kíákíá, torí àrìnrìn àjò yìí o, àfà ṣẹ́rí gbogbo delay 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 tọ́lọ́run bá wa ṣẹ́gun yìí. Ẹ má jẹ́ kọjọ́ tó tún kù wọ́n báyìí ká ara wa delay. So tẹ bá fẹ́ pé ìjọba ẹ̀yẹn sọ ló bá yá, ẹ má jẹ́ kí delay wà bẹ́ẹ̀. A ṣe meeting, a ṣe meeting, ẹ mọ̀ pé ńgbà míì meeting yẹn delay ni, deliberate ni, wọ́n mọ̀ mọ̀ wọ́n pín tí kan síwájú ni, torí ìgbà tẹ́ bá ṣe meeting, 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 ok, ibo ló jálẹ̀ sí? Ẹ rí o, kò yé yín. Kí lẹ mú jáde ńbẹ̀? Ẹ máa wò pé ẹ kí náà tiẹ̀ ṣe, wọ́n máa mọ̀ mọ̀. Àní ìjà òkùnkùn àti mọ́lẹ̀ ni wọ́n máa mọ̀ mọ̀, ìjà ni. So ẹ̀yin mo transfer responsibility yẹn sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa. So ẹ jẹ́ ká mọ̀ ní kíákíá ìjọ wo lẹ mú. Ṣùgbọ́n àwọn ètò sì máa máa lọ, ètò ń lọ lábẹ́ pẹ̀lú àdúrà. Ètò àdúrà ló pọ̀ jù o, torí mi ò kí ń parọ́, ètò àdúrà òun ló pọ̀ jù. So ẹ̀yin ọ̀dọ́ wa, ṣé ó ṣeé ṣe kẹ́ ẹ fún wa ní ọjọ́ láàrin 24 hours, àbí kò possible? Ẹ jọ̀ọ́, ẹ dá wa lóhùn lórí ìkànnì yìí, tó mọ̀ pé àwọn ọ̀dọ́ wa pọ̀. Mo dẹ̀ sure pé àwọn ọ̀dọ́ tún represent lórí ìkànnì yìí, wọ́n máa lè represent everybody. So ẹ jẹ́ ká fi sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa. So àwọn nìkan wá decide wípé ṣé kí gbogbo state jọ jáde pọ̀ lẹ́ẹ̀kan náà. Ó máa ń da sísìn tó ti jẹ́ pé orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè yẹn là ń gbà. Á dáa kí gbogbo wa ká jáde ní gbogbo state wa, ká tán sí gbogbo state. Ṣe rántí pé nígbà, mi ò kí ń fẹ́ fi ṣe example torí nǹkan tí ò jẹ́ kí inú yàn dùn ni ìgbà EndSARS. Ṣe mọ̀ pé oríṣiríṣi state náà ti ń dìde, lóníkàlùkù ti ń jáde, lèrò dẹ̀ ń pọ̀, lèrò yìí ń pọ̀? Tẹ́ bá rántí ipò oríṣiríṣi state náà ti ń jáde tán dẹ̀ pọ̀ gidi. So nǹkan tó máa jẹ́ iyì, àbí how do you say, nǹkan tó máa jẹ́ iyì náà ni pé kí gbogbo wa ní different states yẹn ká jáde tán ní state wa láti gba nǹkan tó jẹ́ tiwa. So but nǹkan tẹ́ bá decide, ẹ jẹ́ ká mọ̀. So answer question yẹn nìyẹn, sister mi. So mo ti dá àwọn set yìí kúrò, so ẹ jẹ́ ká tún lọ sí another set.
Tá bá ti gba question márùn-ún sí ìsìn, márùn-ún péré la máa gbà sí. Jẹ́ ká fi mọ́mì wa ńlẹ̀. So nípa ti ọ̀rọ̀ ti ọ̀dọ́ yẹn, nípa ti ọ̀rọ̀ ti reclaim yẹn, ọjọ́ wo la fẹ́ mú?
Ẹ ṣé.
Bóyá next program tí má máa ṣe la máa. Ẹ má bínú sí mi, ẹ̀yin ọ̀dọ́ náà lè foríkorí o, ṣùgbọ́n next program nìyẹn, àtún lè dá mọ́ program yìí ní. So láti fi release mọ̀mọ́ yìí látàárọ̀, ẹ wo adúrú ọ̀rọ̀ tí wọ́n sọ. Mọ̀mọ́ yìí gbìyànjú o. Ó dè mí gan wò pé ah, ẹ̀yin abiyamọ, mo dúpẹ́ lọ́wọ́ sister mi Tẹ́ni o, ẹ ṣeun. Wọ́n ní àwọn dúró tán tì yín, mọ́mì. Wọ́n ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn dúró tán tì yín, àwọn dẹ̀ dúró tán tí orílẹ̀
Wọ́n ṣe. Wọ́n ṣe mà.
pé tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ìjàgbára, àwọn dúró tán tì yín. Ṣe ti gbọ́, mọ́mì?
Ẹ ṣé mà. God bless you, ma.
Tá bá ti gbà pé márùn-ún sí i, ó ti tó. So kí mọ́mì wa lè máa lọ látàárọ̀. Wọ́n try, wọ́n gbìyànjú yìí oníṣà. Hello, gbogbo wa ń gbọ́ yín.
Hello, hello, ṣe ẹ kọ́ rí bẹ́ẹ̀, ẹ kúṣẹ́.
Question yín ṣókí. Yes, mọ́mì.
Ẹ kúṣẹ́ wa, a kí àwọn mummy wa o. Tẹ́ni ọmọ ológo, ibi tí màmá ti sọ pé
Mọ̀mọ́ ti dáhùn ẹ̀.
àwọn interim.
Mọ́mì, ẹ sọ question ti yín, mọ̀mọ́ ti dáhùn ẹ̀. Question ti yín nìkan ẹ sọ. Mọ́mì wa ti dáhùn, wọ́n dẹ̀ ló ti yé àwọn yékéyéké pé everything okay. Òun ni wọ́n kọ sí bíbẹ̀, wọ́n ní ká má sọjọ́. Òun ni sister mi Tẹ́ni ọmọ ológo, ọ̀gá ni wọ́n jẹ́ fún mi nínú sọ̀rọ̀sọ̀rọ̀ yìí o, nínú ìjàngbara yìí, aṣíwájú rere ni wọ́n jẹ́ fún mi. So ẹ ti gbọ́ kan tí wọ́n sọ, wọ́n ní please don't let us mention the date in public, please. Okay, so ẹ má jẹ́ ká sọ. Ẹ̀yin náà mo sọ pé ká ìṣẹ̀lẹ̀ máa forí korí tó bá ṣe jẹ́, àwọn náà máa forí korí tó bá ṣe jẹ́. So ẹ sọ question yín, mọ́mì mi, gbogbo wa ń gbọ́ yín.
Ọlọ́run máa, èmi ò tiẹ̀ rí lè ní question ju pé kí n kí yín lọ, àti wípé ṣe rírí kẹ declaration tá a ṣe, tó bá jẹ́ bí táwọn eléyìí ti gbàgbọ́ ni, tó ti gba nǹkan gbọ́ ni, ṣe rí rally tá à ń ṣe yìí, jubilation ló yẹ kó rí kó jẹ́. Ń ṣe bọ́n ṣe náà ń ṣe rally yẹn, ó yẹ kó máa jó kiri ni. Wọ́n ti ṣe declaration, kí lẹ tún ṣe rally fún? Ṣe bí jubilation ni.
Ọlọ́run á ṣí gbogbo wa lójú tá a máa ríran pẹ̀lú gbogbo eléyìí tí mọ̀mọ́ yìí já níwájú.
Tó ti sọ pé ká wọ aṣọ funfun, kí wá ní
three thousand 380 tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kí at least àwọn 3,380 yìí,
Gbogbo gbogbo
ó yẹ kí at least bíi 2,000 nínú wọn, ó yẹ kétí wa já, ká já tán lórí ọ̀rọ̀ tá a gbọ́ yìí.
Ẹ máa gbọ́ mi. Gbogbo shirt tẹ ẹ ti tà, tẹ ẹ ti kó síta, white white tán kó síta látọjọ́ yìí, so wọ́n kàn lọ de pamọ́, wọ́n fi sábẹ́ bẹ́ẹ̀dì. Ṣé wọ́n ní káwọ̀ ká máa fi ṣe jubilation ni, ká máa jó, ká máa yọ̀. Ìran tó ń gbé síta ń sìn pé ká máa jó, ká máa yọ̀, ká máa yin Ọlọ́run, kọ́ máa kọrin kiri. Ẹ wá ṣe ń sọ pé Yorùbá nation no going back, àsìfò pé ẹ ti gbà. Kí ló ń ṣe àwọn èèyàn wa náà tí wọ́n ní understanding?
Wọ́n lẹ́ ń point yín síbẹ̀, ẹ̀dẹ̀ ń ṣe bíi pé kò yé yín.
Ẹ ṣé.
Ẹ bọ́ takẹ́ máa jó, kò sí rally kankan mọ́ nsìn, jubilation ni.
Ẹ ṣé, thank you.
God bless you.
So ìpè mé ó kù ìpè mẹ́rin tí má ti gbà sí báyìí, ó ti tó kí mọ̀mọ́ wa lè mọ̀mọ́ wa wọ́n wá fù tí wọ́n wá tán lè ní ni o mọ̀mọ́ bínú tán lè ní ni. Adúpẹ́ lọ́wọ́ yín mà. Ó lẹ́ tikẹ́, ó lẹ́ tikẹ́, ó kọjá rádaràda. Àwọn èèyàn pè gan, kí ló dé? Tá bá ti gbà pé mẹ́rin sí ká fi àwọn sílẹ̀, wọ́n tíráì, wọ́n gbìyànjú fún wa o, wọ́n gbìyànjú látàárọ̀. Ẹ̀ ló.
Adé orí yóò jẹ ẹrẹkẹyẹ ọ̀kẹ́ rẹwà nígbó, ìyá wo onítìrí rẹwà láwùjọ àwọn ológo. Gbogbo àwọn èèyàn náà ń fẹ́ràn yín, ẹ ò ní gbọ́mọ sí wà láì.
Àmín.
Gbogbo àwọn èèyàn rí, àwọn èèyàn rí yìí o. Àrà tó lódùn máa fi kẹ́ ẹ dálè tó lọ́wọ́ bá mi fi yín tó fi yín sáwùjọ àwọn èèyàn gidi. Ó wá dá yín láre tán, ojú ń tún àwọn ọ̀tá. Gbogbo ọ̀dàlẹ̀ tó bá ti lóhun ò ní fẹ́ yá wo onítìrí, wọn padà parẹ́ máyé láàánú. Ẹ ti ń dá bí ẹni rọ̀ bí òwe. Wọ́n ń pẹ̀gà pẹ̀gà àjànàkú, àjànàkú ń fọlẹ́ ìyági kò tán bí. Gbogbo àwọn ọ̀tá màmá wo onítìrí wá ń torí bọ́ sọ. Lásọ lásọ nígbà nígbà lẹ́ẹ̀mọ́ wà ní gbogbo àsìkò lẹ́ẹ̀mọ́ rógolo màmá. Ẹ ṣé, ẹ kú àdúró tì kú akitiyan. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá lọ́mọ yín mọ̀ ọ́n jó, ẹjọ́ jó ń ta gbangba wò kárí. Ọ̀pọ̀lọpọ̀ wèrè ló wọṣọ tí ò sí ló pọ̀ lọ nínú orí wọn. Wọ́n ń bú ìyá oníyàá, ìyá nílò ata tó lè dá bí ẹdun tó lè rọ̀ bí òwe bí onítìrí ó jàre. Ẹ̀yin ọmọ àlè wọ̀nwọ̀n yìí, ṣé màmá yín lè gbìyànjú tó yìí? Nígbà màmá onítìrí ti dé, ìmọ́lẹ̀ ti dé, inú ń bí àwọn òkùnkùn, wọn bá paradà pátápátá. Ọlọ́ Olódùmarè yìí kì í jọ tẹnìkankan. Àrà tó lọ́wọ́ ọba mi ń fi yín dá lọ́wọ́, ẹ ò ní dẹni ṣàwátì. Ẹ wò ó, ẹ ń ṣe ló ń jọ wá lójú, Ọlọ́wọ́n ọba mi lójú ó ṣeé ṣe. Ọlọ́run mi Òdùmarè ló torí ẹwà fákòkọ yín. Bókulẹ̀ wò kán máa bínú lásán, wọn kàn ṣubú dànù ni. Ọlọ́run ọba mi ló pè yín dìde lásìkò tí gbogbo ẹ ti dojúrú tán. Ọlọ́run ọba mi fi yín ṣèmọ́lẹ̀. Ẹ wò ó, obìnrin dàtọ̀rìn kọ́pẹ́ dàtọ̀rìn, ẹnìkan lómi lẹ́sìn ẹsẹ̀ jura wọn lọ. Ẹni Ọlọ́run ọba bá fún ṣe ni ẹ gbà fún, ẹni tí gbà fún wọn, wọn padà ṣubú wà láì. Ẹ jẹ́ àgbà fọlọ́run ọba mi tó wà nú àti màmá wọn onítìrí o. Ìjà Olódùmarè mi lè yí tọ́lọ́run ọba mi lè rẹ́nikẹ́ni níṣẹ́ láti máa jà fún ni. Aṣojú Olódùmarè ni màmá jẹ́, ìránṣẹ́ Olódùmarè ni ìyá jẹ́, pẹ̀lú òótọ́ ọdún náà fi ń hùwà. Ẹ dàbí ẹtù ẹrọ̀ bí òwe, Ọlọ́run ọba mi ló jórí bẹ́ẹ̀. Àìmọye ọfà, àìmọye èpè tó bá jẹ́ pé jáàyàn ni màmá onítìrí ò ní dòní láéláé. Ọlọ́run Olódùmarè ló jórí bẹ́ẹ̀ lọ́lọ́run ọba mi fi ń ṣe wọ́n dáadáa. Inú kan tán ń lò ló jẹ́ kó máa tẹ́rù ọ̀tá palẹ̀ wà láì. Kìí sọ pé orí kìí sèmẹ́ ẹnìkan. Àfìgbà tí Yorùbá délẹ̀ lérí, gbogbo ẹ̀gàn àti ìhùn ẹ̀gùn ní kóyin mọ́dùn, oyin ti mádùn ẹ̀bọ̀ látọ̀run. Ọba tó wá nílé ayé wá fi yín lọ́pọlọ, ó sì fẹ̀mí ìsúrù wà láì ló jẹ́ kí gbogbo ìhun dọ̀bí ẹ̀. Gbogbo ẹ̀ wá dùn tán báyìí, ẹ̀yin wèrè. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ bẹ̀ gbé kaná lọ́jọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọbẹ̀ wá dùn tán, ẹ̀ ń bínú ẹni tó lọ́wọ́ bá mi ní ó kó jíjọ. Bíbélì ayé bá ti ń dùn tán, ẹ má jà á gbàgbé wípé ìyá onítìrí gbìyànjú púpọ̀ jù. Ẹ jẹ́ àgbà fún ọba mi látara ẹ lọ́wọ́ bá mi dá. Gbogbo orí ó máa dá sí ni màmá wo onítìrí, àdúrà ni mo ń ṣe fún yín ó jàre. Lágbára Ọlọ́run bá mi, àjọ délẹ̀ lé Àkànbí pankẹ́rí ọ̀rọ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Hello.
Hello, mọ́mì.
Ìṣẹ́jú kan, mọ́mì mi, ẹ káàsán.
Ìyá ìwé ìrọ̀rùn ló bá dé. Ẹ ṣeun mọ̀. Ẹ kú ètò. Odò àgbèwá ẹ ṣé gan níbi tẹ́ ẹ bá ṣẹ́ dé. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣàṣeyà. Ẹ ṣàṣeyà ṣe ìtumọ̀ rẹ̀. Ẹ olómìnira bá ń lépa àdébẹ̀ lórúkọ Jésù. Ṣé ẹ rí mọ́mì? Mo ti sá kúrò lọ́dọ̀ ẹ̀. Ṣé ẹ rí mọ́mì? Máa kà pàrọ̀ wá sí àwọn tó ń criticize olóyè Ìgbòho kẹ́jọ́ kọ́ máa sọ̀rọ̀ sí man yẹn mọ́. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí olóyè wà láàyè ara ẹ̀ ní Nàìjíríà, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ léyìí rárá. Abẹ́ àkóso tó wà òun ló jẹ́ kó lágbára.
Ẹ jọ̀ọ́ mummy, mo kàn fẹ́ bẹ̀ yín ni, mummy wa, ìyá ìwé ìrọ̀rùn ló bá dé. Ṣé ẹ rí, a máa sọ̀rọ̀ kan nílẹ̀ Yorùbá pé ẹni tí èèyàn bá ti máa fi sílẹ̀ ká tún padà dúró dè, pé èèyàn máa dúró dè ni. Ẹ ti ṣiṣẹ́, ẹ ní ṣàṣedànù. Gbogbo iṣẹ́ tẹ́ ṣe pátápátá pátá, Yorùbá ń gbàdúrà fún yín, bí gbogbo wa ń súre fún yín. Ẹ ti ṣiṣẹ́ yẹn, ẹ nínú bí ẹni tá a da gbogbo iṣẹ́ tẹ́ ṣe, tá a da gbogbo ẹ̀ sọnù. Àṣejèrè lẹ máa ṣúpọ̀ Jésù. Màá kàn bẹ̀ yín, màá rọ̀ yín níbi tọ̀rọ̀ dé kúrò yín. Bá ní kẹ́ ẹni tí èèyàn bá ti máa fi sílẹ̀ tá a padà dúró dè, èèyàn máa dúró dè ni. Bá bẹ̀ yín pé ẹ pé bàbá Akíntóyè, ẹ ní rally tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, kán seize opportunity rally yẹn, kán fi reclaim ta fẹ́ ṣe káwọn ọ̀dọ́, torí wọ́n jáde, wọ́n jáde báyìí, inú gbogbo wa ló dùn síbẹ̀ àwọn ọmọ yẹn ṣe jáde sí rally yẹn. Kẹ́ kúkú jẹ́ ká lo mega rally ká fi gba nǹkan tá fẹ́ gbà wá ń ṣàfọ̀rọ̀. Kẹ́ pé bàbá, kẹ́ pé màmá, pé CSI, kẹ́ jìjọ jòkó àti interim government tẹ́ fẹ́ yàn, kí gbogbo wa ká jìjọ ṣe é, kó má sí ìkùnsínú níbì kankan. Ibi tó ti lè ṣàṣeyọrí nìyẹn. Màmá, ẹ ti ṣiṣẹ́, Ọlọ́run, gbogbo iṣẹ́ tẹ́ ṣe, Ọlọ́run adéládé. Ẹ gbẹ̀gbin, ẹ fẹ̀gbin sílẹ̀, kẹ́ jáde yẹ. Gbogbo nǹkan tí gbogbo èèyàn bá sọ sí yín, ẹ gbàgbé nípa ẹ̀. Ẹ pé bàbá Akíntóyè, ẹ pé lóyè Ìgbòho, ká jìjọ jòkó papọ̀, ká ṣiṣẹ́ ẹ kó lè yọrí. Ẹgbẹ́ 9 lókùnkùn 2022 kó parí. Ẹ pè wọ́n papọ̀ ká lè bọ́ lóko ẹrú yìí. Ẹ ṣé ìyá mi, ẹ dàgbà nílẹ̀ Yorùbá, ẹ dàgbà. Ẹ ti ṣiṣẹ́ Yorùbá Nation, ní fi yín ṣàwádìí. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ ọmọ yẹn á jẹ́, àwọn ọmọdé ọmọ yẹn á jẹ́. Ẹ ṣé ìyá mi, ẹ má sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣé ìyá mi, àdúgbò.
Hello, ìṣẹ́jú kan, gbogbo wa ń gbọ́ yín. Ó kú kọ́ọ̀lẹ̀ ẹ̀yọ̀kan tá a fẹ́ gbà sí. Ìṣẹ́jú kan, gbogbo wa ń gbọ́ yín. A bá ti gbà ilé ìtàn ẹ lóòkọ́ tẹ́ fi ń gbọ́ mi. Ó yá, ìṣẹ́jú kan.
Hello.
Ìṣẹ́jú kan, daddy mi.
Ok ma, ẹ ṣe ẹ kú rí bẹ́ẹ̀, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ lu. Agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbọ̀dàlẹ̀. Ẹ àdúrà lèmi fẹ́ ṣe fún màmá o. Àdúrà lèmi fẹ́ ṣe fún màmá pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ò ní dójú ti màmá. Ní agbára Ọlọ́run, Ọlọ́run awọlá títóbi ẹ̀. Màmá Onítìrí, màmá wa ni wọ́n, Ọlọ́run ò ní dójú tì wọ́n lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, torí pé gbogbo wa la mọ̀ yí pé ní màmá yìí dúró tán fún ọmọ Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tó wá, Ọlọ́run tó lẹ̀mí yín, lágbára Ọlọ́run kò ní dá ẹ̀mí yín légbodò, kò ní fẹ̀mí yín lọ́tà lọ́wọ́. Láti tó ọlá Al-Qur'an Al-Karim. Ṣé màmá tó pè láti ẹjọ́ Ọlọ́run, màmá mi Onítìrí mò ń bá wí báyìí o, kí wọ́n jọ ẹjọ́ torí tọlọ́run, bí nǹkan ṣe lè lọ pẹ̀lú rọrùn láàrin ẹ̀yin àti bàbá Akíntóyè àti CSI, ẹjọ́ nítorí tọlọ́run, ẹ torí Ọlọ́run ọba tó ràn yín iṣẹ́ ni mo fi ń bẹ̀ yín, torí gbogbo wa ti fọkàn.
Hello, hello, daddy mi, ẹnìkan mọ̀mọ́ yẹn ti sọ, ẹ má tó padà tún repeat. Mọ̀mọ́ yẹn ti sọ, ẹ má tó padà tún repeat. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀kan míì, à ń gbọ́ yín.
So 2022 a ti fọkàn sí orílẹ̀-èdè wa tó èmi máa ń fi yà wọ́n wa pé kágbá lọ, gbogbo wa là á lọlé, torí àti lọlé báyìí nísìnyí ó dẹ́rù bà wá. Gbogbo wa dé lábẹ́ lọlé. Èmi fẹ́ lọlé ní lọlé pé ó lọlẹ̀ Yorùbá.
Hello, ìṣẹ́jú kan, gbogbo wa ń gbọ́ yín. Ìṣẹ́jú kan, daddy mi.
Tèmi ni mo fẹ́ bi màmá pé why tí irú documentation yìí tí ò ṣe sí ní Wikipedia, because téèyàn bá Google declaration, kò mú anything jáde. Mo dẹ̀ feel pé tó bá wà ń bẹ̀, ó tún máa jẹ́ powerful media fún wa. So question mi nìyẹn.
Ẹ ṣé. Tó kù ìpè kan tí a fẹ́ gbà sí ìsìn pápápápápá, so ká lè fi mọ̀mọ́ wa sílẹ̀. Wọ́n ti gbìyànjú tó o. Ah, kọ́ ọ pọ̀ ni, ẹ má bínú. Last call. Hello. Ìṣẹ́jú kan, daddy mi. Yes, ìṣẹ́jú.
Mo fẹ́ kí mummy wa wọ́n ṣe pé wọ́n kó akitiyan appreciate wọn gan lọ.
Máa sọ wípé an injustice for one, it is an injustice for all. Now, Yoruba language is our language. So English, it is an injustice on all Yoruba heritage. So wọ́n ní láti bá wa remove English yẹn as a matter of an urgency in Yoruba land. That is our signature to our existence. Number two, declaration and reclamation tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé wọ́n mọ̀ wípé all the media nílẹ̀ Nàìjíríà, ìjọba ò lè gbà wọ́n láyè wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀? Báwo ni àwọn ọmọ Yorùbá ṣe máa mọ̀ wípé declaration yẹn àti reclamation tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n lè bá wa ṣe síta, tí a máa mọ̀ pé tá a bá jáde, a jáde níjáde wípé à ń rú òfin, tí wọ́n á fi òfin ilẹ̀ Nàìjíríà tí wọ́n á fi mú wa wípé a jáde? Amẹ́ríkà lèmi ti ń sọ̀rọ̀ lọ, but there is something they usually say here tá bá agitate fún nǹkan kan. For example, wọ́n máa ní Black Life Matters. Bí Black Life Matter ṣe matter ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni Yorùbá indigenous life ó yẹ kó matter sí wa. A fẹ́ jáde kó wá di wípé wọ́n máa mú wa pé criminal ni wá, tí kò bá sí evidence tí wọ́n lè broadcast ní all the corporation, media corporation ní ilẹ̀ Yorùbá, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa mọ̀ wípé we are actually doing this thing on our right.
Thank you.
So afẹ́kíyẹn wà kó wà very clear.
Ẹ ṣé, thank you, daddy mi.
And another thing ni wípé a mọ̀ wípé mummy wa ò ní jáde kán sọ wípé a fẹ́ jagun, but everything tí wọ́n sọ right now, ó clear sí wa wípé we need to come out en masse and we have to roar for our right. So a need láti mọ ìgbà tí a máa jáde tàbá tẹ̀ fẹ́ sọ publicly for our security, but kò sígbà tí irú nǹkan báyìí náà ò ní jáde publicly wípé a fẹ́ jáde. So Jíjáde wa kò kí ń ṣe nǹkan tó máa jẹ́ nǹkan tó jẹ́ secret mọ́.
Thank you.
If all the media nílẹ̀ Nàìjíríà bá lè gbé wípé we are ready to come out to take our land back, we are reclaiming our land back, ilẹ̀ wa tó ti gbà lọ́wọ́ wa, a fẹ́ kí ọ̀nà tó bá lè gbà láti jẹ́ kí àwọn media houses nílẹ̀ Nàìjíríà kò gbé, NTA ní o, Channels ní o, gbogbo all the medias, even though by law wọ́n lè má allow àwọn kan gbé, but a fẹ́ kí wọ́n gbé, wọ́n jẹ́ ká mọ̀ wípé all this thing that we are doing, it is right, we are not a terrorist. So.
Ẹ ti pass the question yín, ẹ ti pass the question yín, daddy mi. Thank you, sir. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọlé, ẹ má bínú, a máa padà send message sí mọ̀mọ́ wa last ní later ni torí time. Mọ̀mọ́ yìí ti gbìyànjú tó fún wa láti so láti ẹ̀ka máa ẹ má bínú sí mi. Hello, mummy wa, ẹ máa dáhùn question wọn.
Ok ma, màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ uncle wa tán sọ̀rọ̀ tán sìn nípa ti media. Mo rò pé tán bá gbọ́ nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ nípa communication, bí wọ́n ṣe ń gag press, bí wọ́n ṣe ń ṣe nǹkan báyìí ló lè gbé, nǹkan báyìí ló lè sọ, tó yẹ pé tó bá kan nǹkan míì, wọ́n máa gbé, wọ́n lè lọ tì mọ́lé, ìmíì wọ́n ti iléeṣẹ́ wọn, ìmíì wọ́n fine iléeṣẹ́ wọn. So kò ń ṣe nǹkan tó yẹ pé a ti gbìyànjú, a ti gbìyànjú dáadáa. Lára nǹkan tí mò ń sọ wípé èmi àti olórí kejì, in fact, nígbà kan tá à ń ṣe ètò, àwọn fúnra ara wọn, ó ní olórí iléeṣẹ́ ìròyìn, báwọn ṣe ń pè media house, ìròyìn táwọn gan pè, táwọn yẹn sọ pé ẹ jọ̀ọ́ o, wọ́n ti sọ pé àwọn ò gbọ́dọ̀ dánwò, wọ́n máa ti iléeṣẹ́ ni, wọ́n máa ṣe kinní kan ni. So a ti gbìyànjú lóríṣiríṣi, kò sí títí di ọ̀sẹ̀ tá a sì mú tán yìí, a tún gbìyànjú, everybody ń sá ni, wọn ò fẹ́ ṣe bọ̀. Kò sí nǹkan tó burú. Ṣẹ́rí gbà ṣẹ́rí reclaim yẹn, ṣe mọ̀ pé a ti sọ, a ti ṣe audio tá a gbé síta pé we are reclaiming. Gbogbo yẹn akànṣe ọmọlúàbí ni o. Mo sọ fún yín, ní Áfíríkà, àwọn máa ń reclaim attack ni.
System tí wọn nìyẹn, reclaim and attack. Ṣe rí gbogbo ìta ṣe ẹ̀ nígbà tó bá reclaim attack tán, ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe paper work, tán bá sọ̀rọ̀ lórí table, tán bá jà tán. But nítorí ọmọlúwàbí tiwa, peace ta dẹ̀ ń béèrè fún tọ́lọ̀ ń ṣe fún wa, òun ló jẹ́ ká rìnrìn tá à ń rìn. Ṣe tá a bá bẹ̀rẹ̀ sí ní reclaim sí, àgbáyé máa gbé sọ̀rọ̀ pé bóyá press kan fẹ́ gbà bí press wọn, wọ́n announce fún wọn. Ṣebí news ni àwọn máa wá gbé, wọ́n á gbé náà. Ìgbà tí wọ́n ń ṣe EndSARS, níbo náà ti gbé?
Tó bá di woro sí woro, tó bá di woro sí woro, gbogbo wọn máa bẹ̀rẹ̀ àwọn lọ́bẹ̀.
So kò ń ṣe pé Wọ́n máa gbé. Tó bá dẹ̀ di pé Yorùbá Nation sọ pé, ah, ok, interim government wọ́n sọ ẹ̀wọ̀n náà ṣe, wọ́n máa gbé. Ìyẹn ti di news now wípé Yorùbá Nation ti do orílẹ̀-èdè, ìjọba orílẹ̀-èdè wọn lélẹ̀. Wọ́n jí interim government fìdí ẹ, ìjọba fìdí ẹ wọn lélẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ conference, gbogbo ẹ̀ náà máa padà gbé because ó ti di news, orílẹ̀-èdè ní wà now. But èyí tá ń bẹ̀ wọ́n káàkiri, ṣùgbọ́n bẹ̀bẹ̀ yẹn tó ń bẹ̀rù yẹn, tá a bá ti bọ́ ta sí ta reclaim nǹkan tó jẹ́ tiwa, àwa mọ̀ bá kò ní bá kọ́ ni bá bo ni. Àmọ́ bóyá Nàìjíríà fẹ́ kọ etí ikún sí òfin tó sign fún òfin àgbáyé tó sọ pé kó má interfere. So àmọ́ bóyá ó fẹ́ kọ tí ikún sí ni, nǹkan tó bá fẹ́ ṣe àárí. But whatever shape tí Goliath ẹ̀ bá mú, Ọlọ́run ti ṣẹ́gun ẹ̀. So òun ni ti ìyẹn. So ẹ má mú lórí pé mi kò sí ọ̀nà tá a ti gbà tá a ti ṣe lóríṣiríṣi, wọn ò ní change. But Ọlọ́run tó ṣe ìyanu náà, òun ló jẹ́ kí social media wà. So Ọlọ́run ò kí ń ṣe kó má ṣe oore báwọn ṣe ń sọ, kó má ṣe oore àṣepé, àbí tó bá fàyàn lórí, á fi rùgbọ́n di.
Nǹkan rẹ̀ kó má fàyọ ọpẹ́ sílẹ̀.
Ẹ ṣe máa, that's it, ó máa fàyọ ọpẹ́ sílẹ̀. So ẹ̀yin ẹ máa wo, àgbáyé ló máa gbé. Àgbáyé wọn láwọn gbọ́ kí news ni wọ́n máa gbé. Ẹ̀yin ẹ máa wòran, ẹ jẹ́ à reclaim náà. Ṣé ńgbà tó ń ṣe Sri Lanka, ṣé wọ́n wá bẹ press Nàìjíríà kó gbé ni? Ṣé wọ́n bẹ anybody ni? Àbí ńgbà tó ń bá ṣe nǹkan bì kan, news ni náà wọ́n máa gbé náà, wọ́n máa di ariwo. Àbí ńgbà tá a bá lọ sí border wa, ṣèbí pẹ̀lú ìlú míì ni, orílẹ̀-èdè míì ni náà la wà ní border ẹ̀. So àwọn kan ti ń gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì. So ẹ jẹ́ máa wòran bọ̀, ìyẹn ò le. Ìyanu ti ṣẹlẹ̀, Ọlọ́run làwa gbójúlé. Àdẹ̀ kí n ṣe criminal. Òfin Nàìjíríà ò dẹ̀ sínú òfin pé tó máa mú wa láíláí láíláí, torí declaration wa tó wà ní àgbáyé, ọ̀run mọ̀ táyé mọ̀, ó ti kọ síbẹ̀ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn a ti disengage, ó ti wà dissolve. But ìrìn àjò ọmọlúàbí tá à ń rìn ni tá à ṣe rí gbìrìgbìrìgbìrì, òun ni ló ṣe dàbẹ́ ní pé àgbọ̀nṣì lófin, òfin níbo. Ẹ jẹ́ à reclaim náà. Yorùbá Nation ti dúró lágbára Ọlọ́run. So another thing tí wọ́n béèrè wípé pé ká má sọ síta, àwọn pé ká pe àwọn olórí láti sọ ọjọ́ nǹkan kan. Mo ti sọ pé káwọn ọ̀dọ́ ṣe, ọ̀dọ́ ló máa ṣe, ló ń ṣe gbogbo wàhálà yìí. So táwọn ọ̀dọ́ bá ṣe wàhálà náà ní kọ́lọ́n bá ṣàánú kó ṣe ìjọba wọn, àwọn náà máa ṣe interim. Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu kó jẹ́ pé àwọn náà máa pọ̀ jù nínú ìjọba tí ọmọ Yorùbá máa yàn fún ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Kì í ṣe ó yẹ kí gbogbo wa rí, all indicators are there, ó wà ń bẹ̀. Àfi tá a bá fẹ́ purọ́ o, àfi tó bá fẹ́ ṣe àbòsí lókù. Bẹ́ẹ̀ tó bá dúró lórí òtítọ́, ó hàn gedegbe ni, tí ò ń ṣe pé ó yá ó wà ní bíbò wọn. Ìgbàgbọ́ ní pé wọ́n ṣàfẹ́ dúró di 2023, bóyá nítorí àwọn tó ń sọ pé template. Ọlọ́run dẹ̀ ti ṣe template fún wa, kí ló dé tà lò ó? Kí ló dé tà tẹ̀lé? Ọlọ́run ṣe fún wa. So èmi ò dẹ̀ lè sọ pé ìdí báyìí àbí nǹkan báyìí ni wọ́n rí tán ṣe sọ pé àwọn prefer láti fi ẹsẹ̀ gúnlẹ̀ sí 2023 fún ọ̀rọ̀ tìbò. Mi ò mọ̀. Tèmi ní pé Ọlọ́run ti ṣe ìyanu 2022, kọ́mọ Yorùbá ká ṣáà ti délé. Àwọn ọ̀dọ́ kan dìde, gbogbo wa pátá ká dìde. Ọdún yìí ni kò gbọ́dọ̀ yẹ̀, ọdún yìí ni kò gbọ́dọ̀ yẹ̀. Wọ́n lè wá bẹ̀rẹ̀ gbàǹbí gbàlọ́n gbàlọ́n o, bọ̀tá ti mọ̀ pé ànígbà náà ni tá a bá jọ fà tán, àwa ṣàlọ́ lè wà ní.
Bó ṣe gbà nìyẹn. So tán bá bẹ̀rẹ̀ gbálẹ̀ ní àti claim nìyẹn, torí nǹkan tó jẹ́ tiwa náà ń jà, wọ́n ń jà, how do you say it, wọ́n confront wa, confrontation lórí nǹkan tó jẹ́ tiwa. Tá a dẹ̀ sọ pé aláàṣẹ mọ́ ẹ̀tọ́ wa nìyà, right wa ní. Kí ló dé? Gbogbo ọ̀nà tó dẹ̀ kéèyàn tọ̀ bí ọmọlúàbí àti tọ̀. So kí ló ṣẹlẹ̀? Kí ló dé? So ẹ jọ̀ọ́, kò sí wàhálà, kò sí bẹ̀rù kankan. Ẹ má jà bẹ̀rù, ẹ má jà fòyà, kò sí wàhálà kankan. Ìrọ̀rùn ló bá dé. A ti wà lórílẹ̀‐èdè wa, a ti wà lórílẹ̀‐èdè wa. Ó kàn jẹ́ ọmọlúàbí tá a fi ń tò, tá a fi ń mu ni. Tẹ́pà fẹ́ ṣe ní gìrìgìrì bí àwọn African countries ní, a ti yàyàkuyà jù báyìí. Ọjọ́ tá a bá wá jáde ní sùúrù, kọlọ́pàá kankan máa ní òun fẹ́ arrest anybody àbó òun fẹ́ pa anybody. Ẹni tó bá lóun fẹ́ arrest, ó fúnra rẹ̀ kọ́kọ́gun ni o, torí nǹkan wa la fẹ́ gbà. Tẹ́ bá dẹ̀ ní àlè fi nǹkan wa sílẹ̀, ẹjọ́ ṣé kò pogun? Ṣé confrontation kọ́ nìyẹn? Ṣé provocation kọ́ nìyẹn? Ànígbà o, níbi tá a dé yìí, Ọlọ́run ò jẹ́, àwọn ò ní parun. So bó ṣe wà nìyẹn, kò sí wàhálà. Àwọn ọ̀dọ́ wa wọ́n mú ọjọ́, torí tẹ bá ní pé ó dìgbà tá a bá ṣẹ̀ sọ fún olórí àkọ́kọ́, olórí ẹ̀kejì, wọ́n ti sọ ọkàn wọn, wọ́n ti directly and indirectly, wọ́n ti sọkàn wọn. Ká pé wọ́n ní ìgbàgbọ́ nínú 2022 yìí ní, kí ló ṣẹlẹ̀? Kíní ìyá ti yanjú tipẹ́, kò ní sí gbogbo delay, delay, delay. But táwọn ní ìgbàgbọ́, mi ò dẹ̀ ní right láti tako nǹkan tán ní ìgbàgbọ́ nínú ẹ̀. Mi ò ní right, mi ò kí ń ṣe láíláí. Mo believe nínú right oníkálukú. So àwọn náà mọ ìdí tó ṣe wù wọ́n wípé 2023, because tó bá jẹ́ pé ká máa sọ pé ẹ ìjọba yóò burú, àwọn kan ṣe, tá a bá ń sọ gbogbo yẹn kúrò ńlẹ̀, ó máa máa pọ̀ sí ni. So nǹkan tó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn tàwa ní pé a fẹ́ kúrò nínú òkùnkùn, a fẹ́ kúrò nínú òṣìṣẹ́, ká lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé dáadáa nílùú wa. So yẹn la máa kọjú sí. So ọjọ́ kìíní àná, àwọn ọmọ ìlú Gaddafi, àwọn tó gbójú how do you say, àwọn tó fèsì ogun, ṣé wọ́n tó bẹ̀ ni? Kí ná ní taná jẹ́ pọ̀? Wọ́n dìde nítorí wọ́n ní ìgbàgbọ́ dẹ̀ ní ìgboyà yẹn, wọ́n dìde. Ṣé kò wá ṣẹlẹ̀ ní? Ó ṣẹlẹ̀ náà. So tí wọ́n bá ti dúró tán tó ní ìgbàgbọ́ yẹn, ta ló believe pé Mubarak lè kúrò ní Egypt tó ti ń pè rẹ̀ ní Pharaoh? Ṣe bó kúrò nígbà táwọn ọmọ ìlú ẹ̀ dìde? Àwọn youth náà ní o, youth ní gbogbo ibi tá a ti ń sọ̀rọ̀ yìí o, àwọn ní o. So táwọn youth tiwa náà bá wá dìde, ṣé a wá di pé àwọn kọ́ ló yẹ kán ṣèjọba náà? Àwọn ló yẹ kán ṣe, àwọn ló yẹ kán ṣe. So tá a bá ti dúró pẹ̀lú ìgbàgbọ́, tá a jẹ́ kí nǹkan kan dẹ́rù bà wá wípé àní ẹ̀tọ́ wa ni, àgbà ń lọlé àti délé, àti délé. Declaration ti wà lágbàáyé, gbogbo ayé ti rọ̀rùn ti mọ̀, ayé ti mọ̀, ọ̀run mọ̀, ayé mọ̀. So agídí pé bóyá tó a bá fẹ́ reclaim, bóyá àwọn yẹn máa ní àwọn òfin nǹkan wa sílẹ̀, ìyẹn ló lè pariwo, which means pé a fẹ́ defend nǹkan tó jẹ́ tiwa yẹn, and that's self defence. Tó bá dojú yẹn, gbogbo ibi tí ọmọ ológun Yorùbá bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n láti resign en masse, wọ́n máa bọ̀ nílé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a fẹ́ ṣe létò létò létò, ó ní ètò ìgbésẹ̀ tá a máa máa gbé láti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, dissolve, disengage, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn interim government máa ti wà ń bẹ̀ tó máa máa ṣe gbogbo ìgbésẹ̀ yẹn. Tán bá ní pé kò rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ báyé jà, ní fẹ́ bọ̀rùn pàápàá. Ó yá, ẹjẹ́ á máa wò bọ̀. Ìyanu ti ṣẹlẹ̀, ọdún yìí ni kò yí padà, agbára Ọlọ́run. So bó ṣe wà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, sister mi, ẹ kú iṣẹ́ ribiribi o, ẹ ṣé.
Ẹ ṣeun, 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 ẹ káàárọ̀. Ẹ bá tó some love fún ọmọ wa.
Yes, ma.
Wow. Bá a ṣe ń pẹ́ sí làwọn èèyàn ń dé sí, bá a ṣe ń pẹ́ sí làwọn èèyàn ń dé sí, bá a ṣe ń pẹ́ sí làwọn èèyàn ń dé sí. Wow, mo dúpẹ́, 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 mo dúpẹ́ pẹ́ òkun. So gbogbo ẹ̀yin tẹ́ ń comment, àwọn comment míì náà mo ti mú sílẹ̀ as a question ní next time.
Ẹ ṣé mà.
So ẹ má worry, ẹ jọ̀ọ́. Àwọn èèyàn tó fẹ́ bá mọ̀mọ́ sọ̀rọ̀ pọ̀, time mọ̀mọ́ yẹn, mọ̀mọ́ ti pẹ́, wọ́n ti pẹ́ gan, wọ́n try gan. Inú mi gan dẹ̀ dùn gan bí mọ̀mọ́ tẹ̀ ṣe gbógun síta yìí. Ẹ jọ̀ọ́, Kí lorúkọ ẹ̀? Mọ̀mọ́ tún máa wá láìpẹ́, even though ó lè jẹ́ ọ̀sẹ̀ yìí náà, ó tún lè jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún ojú mọ̀mọ́, ojú mọ̀mọ́ ní o, ojú mọ̀mọ́ ní o. Next time tán bá wá, tán bá gbé ẹ, tán bá gbójú síta déédéé, bọ́ọ̀dẹ̀ gbójú síta déédéé. So bó ṣe rí nìyẹn. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation wa pátá pátápátá látòkèdè sàlẹ̀ lórí Facebook page. Bẹ́ẹ̀ ló mo tiẹ̀ fẹ́ sọ ná. Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ 3,270 ẹ̀yin ọmọ Yorùbá Nation tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ all over the world. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo lè fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí, àtẹni tó nífẹ̀ẹ́ sí program yìí, àtẹni tí ò nífẹ̀ẹ́ sí program yìí. Mo dúpẹ́, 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 dúpẹ́. Mo dúpẹ́ pé òkun. Ẹ ṣeun ṣeun. Time wa ti lọ. Bàbá ọ̀bọ ń pè, bàbá ọ̀bọ ń pè, bàbá grandpa. Time wa ti lọ ni, ẹ má bínú. Àwọn èèyàn ń pè gan. Time ti lọ, ẹ má bínú sí mi, mo bẹ̀ wá. Mummy, àwọn tí wọ́n pè ní, báwo ni ẹ ṣe lè gbọ́ èsì wọn lọ́jọ́
Nǹkan tí mo fẹ́ sọ ni pé èmi ń bẹ Ọlọ́run wípé ìgbà tí n bá máa padà wá, bí nǹkan tá a bá máa wá ṣe next, ó jẹ́ pé interim government wa làwọn èèyàn wa, àwọn èèyàn rójú ẹ̀. Kọ́lọ́run ti gbà fún wa tán, kọ́lọ́run ti ṣe nírọ̀rùn fún wa, kọ́lọ́run dẹ̀ ti fún àwọn ọ̀dọ́ wa ní akíkanjú
Ìgboyà
àti okun àti agbára, bẹ́ẹ̀ ni màá ti gboyà láti dúró tán láti gba nǹkan tó jẹ́ tọmọ Yorùbá.
Àwọn interim máa gbójú síta live and direct ń bí. Ẹ ṣáà tí máa ti send link sí wọn, gbogbo wọn máa gbójú síta live. Wow.
So lágbára Ọlọ́run, à ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ ní kíákíá, torí ọjọ́ ò pẹ́ mọ́, ọjọ́ ò pẹ́ mọ́ rárá. So ẹ má máa ṣì gbọ́ program yìí lọ. So mo kàn fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ wa ní pátápátá ṣe rí ẹ̀yin ọ̀dọ́ wa, mo máa ń sọ, mo tún máa ń tún sọ o, ẹ wà lọ́kàn mi gan ni o. Ṣe rí àwọn ogun tí mò ń júwe lọ́tún lọ́sì, ẹ̀yin lẹ jẹ́ ń dúró o. Ọlọ́run ní àtìlẹ́yìn mi o. Ẹ̀yin ọgbọ́n ni mo ṣáà máa ń ronú pẹ̀, ẹ̀yin lẹ jẹ́ kí n dúró, torí mo rí pé kò sí reason tí ẹ nílò ògo yín.
Wọ́n ní pick bàbá.
Kò sí reason tí ẹ nílò ògo yín o. Kò sí reason tí ẹ ní jọmọ aládé o. Kò sí reason tí ẹ ní nílé lórí as homeowner. Kò sí reason tẹ́ ẹ ní níṣẹ́, tẹ́ ẹ ní lówó lápò. Kò sí reason tẹ́ ẹ ní ní mọ́tò tuntun tẹ́ máa gbé gbáyé tó dáa, láì ṣe nǹkan láì ṣe nǹkan aburú, láì ṣe nǹkan ìkà. Kò sí reason tẹ́nikẹ́ni máa máa pè yín lórúkọ tọ́lọ́run ò sọ yín. Mo mọ̀ ní ìpógo wà lára yín. Mo dẹ̀ mọ̀ pé nígbà tá a bá ti délẹ̀ Yorùbá yìí, à ògo yẹn máa búyọ, táyé máa rí ni. Ẹ ní sùúrù o, ẹ fọkàn sí, ẹ má jẹ́ kí ọkàn tàn yín, ẹ má jẹ́ kán dá ọkàn yín rú wípé kò ṣeé ṣe. Ọlọ́run ti ṣe, kì í ṣe pé kò ṣe, Ọlọ́run ti ṣe ni. Èyí tó kù ni pé ó yá, ẹ bá mi gbé nǹkan mi. Tàbá dẹ̀ ní bá mi gbé nǹkan mi, tán bá yí ọwọ́ ẹ̀ padà, wọ́n yí ọwọ́ ẹ̀ padà sórí ara wọn ni o, torí àtọ́jà ẹnikẹ́ni. Bó ṣe wà nìyẹn. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Láyọ̀ àtàláfíà la máa ríra wa, la máa fi gbúrò ara wa lágbára Ọlọ́run. Mò ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ti ṣe ìyanu fún wa la bá máa fi ṣe ọdún, bó dẹ̀ jẹ́ ọdún kékeré yìí, but a ti mọ̀ pọ́jọ́ ló kù ṣá. A ní àsìkò, a gbọ́dọ̀ má reclaim kó tó di pé 30 December, 30 December, a tó bẹ̀, a gbọ́dọ̀ má ṣe, torí ọ̀tá ń dúró ni wípé a tó bá di first ẹ́, wọ́n fẹ́ jagun wípé àwọn ti fẹ́ ṣe election ni o, ẹ má dá election àwọn rú o. Ká má rí January 1st, àwa máa rí o. Gbogbo ọmọ Yorùbá máa fayọ̀ àti ìdùnnú wọ January 1st ní orílẹ̀-èdè Yorùbá, ní interim government Yorùbá, lágbára Ọlọ́run tí a dẹ̀ ti ń bẹ̀rẹ̀ ètò ṣẹ́rí yẹn. Tá a bá ti ṣe léyìí tó ti bọ́ sọ́wọ́ ọ̀dọ́, ìgbésí ayé tó dáa ni gbogbo ayé, everybody ló máa ní ayé ìrọ̀rùn. Kì í ṣe pé bóyá àwọn kan tó ti wà contaminated àbí polluted ní Nàìjíríà, ọ̀nà wa fẹ́ máa wakọ̀.
Awakọ̀ dànù nìyẹn o. Àwọn ọ̀dọ́ wa nìkan wa ọkọ̀ yẹn o. So ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o. Sister mi, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á wà pẹ̀lú. Láyọ̀ la máa gbúrò ara wa. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.